African Television, bringing the world to your doorstep. Crystal African Television, bringing the world to your doorstep. Crystal. Crystal African Television, bringing the world to your doorstep. Crystal African Television, bringing the world. Crystal African Television, bringing the world to your doorstep.
Ẹ àkókò lọ̀gá nínú gbẹ́gígbẹ́gí.
Nínú gbẹ́gígbẹ́gí.
Ọ̀gá làlákàn níbi ká ṣe po.
Níbi ká ṣe kó.
Mi ò rírú ẹ̀rí, mo rí fashion designer kan, Bọ́lá ránṣọ máṣọ. Kì í wọ̀nyàn ó.
Bọ́lálé kì í wọ̀nyàn ó.
Kì í wọ̀nyàn ó tó ránṣọ fẹ́nìyàn. Bó ṣe ránṣọ fọ́ba ló tún ránṣọ fún ìjòyè. Bó ṣe ránṣọ ọkùnrin ló tún ránṣọ fún obìnrin. Bọ́lá fashion designer.
Aránṣọ máṣọ.
Fashion designer.
Aránṣọ máṣọ.
Ó ń ta bàtà, ó tún ń ta jewelries.
Aránṣọ máṣọ.
Ọtọ́gèlè gbogbo ẹ̀ ló ń ta.
Aránṣọ máṣọ.
Fìlà tọ̀bà ló ń ràn, ó ń tà.
Aránṣọ máṣọ.
Ó tún ń ta báàgì.
Aránṣọ máṣọ.
Italian shoes pẹ̀lú tracksuit.
Aránṣọ máṣọ.
Ireland ní Dublin ló wà.
Aránṣọ máṣọ.
+35389955675 4 or +35387055951 3. Hello, hello, Bọ́lá lélẹ̀ gbọ́ yẹn.
Aránṣọ máṣọ.
Kì í wọ̀nyàn ó.
Bọ́lálé kì í wọ̀nyàn ó.
Kì í wọ̀nyàn ó tó ránṣọ fẹ́nìyàn. Bó ṣe ránṣọ fọ́ba ló tún ránṣọ fún. Bó ṣe ránṣọ ọkùnrin ló tún ránṣọ fún obìnrin.
Lótìtọ́ ni igi pọ̀ nínú igbó, àmọ́ ọ̀gá ni igi ọmọ nínú ká gbẹ́gbẹ̀dú. Tó bá jẹ́ ti ká ránṣọ fún ni kó bá ní mu kó ṣe rẹ́gí. Bọ́lá Fashion ni ẹ wá lọ. Ó ń taṣọ, ó ń ta jewelries, ó ń ta bàtà pẹ̀lú tracksuit, ó tún ń ta fìlà tọ̀bá ríran àti Italian shoes lóríṣiríṣi kọ́lọ̀ tẹ́ ẹ bá ń fẹ́. Iléeṣẹ́ wọn wà ní Ireland nílùú Dublin. Ẹ̀lú ẹ̀ ló wọn ní +353 870559513 tàbí +353 899556754. Bọ́lá Fashion House, àkókò lọ̀gá nínú gbẹ́gigbẹ́gi, mo gbà bẹ́ẹ̀.
Bọ́lá fashion designer.
Aránṣọ máṣọ.
Fashion designer.
Aránṣọ máṣọ.
Ó ń ta bàtà, ó tún ń ta jewelries.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ káàbọ̀ Láti iléeṣẹ́ wa Crystal African Television, mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí onílé, mo kí àlejò. Ẹ káàbọ̀, ẹ kú déédéé wòyí, ṣàlàáfíà ni mo dé bá yín. Ẹ jọ̀ọ́, oore kan ńlá tẹ́ máa ṣe fún mi, ó ní kẹ́ bá mi ṣíà ètò yìí. Ẹ má jẹ́ kí ó jẹ́ àwa nìkan là ń dá ṣètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣíà ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé tẹ́ bá ti rí wa báyìí, ọ̀rọ̀ wà, àyè sì wà pẹ̀lú. Ó ṣeéṣe ká má pẹ́, ṣùgbọ́n ọ̀rọ̀ wà, òótọ́ ọ̀rọ̀ òun ni a dẹ̀ máa ń bára wa sọ lórí ìkànnì yìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ bá mi ṣíà ètò yìí. Tá a bá ti pọ̀ sí báyìí, ìgbà yẹn ni a lè tẹ̀síwájú àti ìpọ̀ rárá. Mo kí ẹ̀yin tí orúkọ yín ti fò lọ sókè, mi ò rí yín o, ṣùgbọ́n mo kí ẹ̀yin tí mo lè rí ń bí. Táíwò Àtúnwá Àkàndé, sísítà mi Pópó Ọláfọlákẹ́ Ìdòwú, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Mi àti ìpọ̀ rárá rárá, tá a bá ti pọ̀ tó, ètò yìí á bẹ̀rẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí bá mi ṣíà. Tí ẹ bá ti ṣíà lásìkò Ramadan yìí, wọ́n ti break, oníkálukú ti ṣínu ààwẹ̀, wọ́n kàn dẹ̀ ń sinmi ni. So bí ẹ bá ṣe ṣíà ń sìn, àwọn aláwẹ̀ náà wọ́n á jókòó tì wá, wọ́n á gbọ́ ètò tó mọ́pọlọ wá, ètò tó mú ọgbọ́n wá, tí kìí ṣe pé ká kàn sọ̀rọ̀ ṣá nítorí pé a fẹ́ pa owó. Àwa ò pa owó, ṣùgbọ́n à ń sọ̀rọ̀ ọlọ́gbọ́n. Nítorí níbi tí wọ́n níbi tí ọmọ ìyá méjì bá ti wọlé, tí wọ́n bá wọn ara wọn sòótọ́ ọ̀rọ̀, ojú wọn máa le jáde ni, wọn ò ní rẹ́rìn rárá, ojú wọn ò kí ń rẹ́rìn. Bẹ́ẹ̀ náà ni ètò tiwa ìṣeré. Mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo aláàwẹ̀ wa àti Kìrìsìtẹ́nì, àwẹ̀ wa dàpọ̀ ní ọdún yìí. Mo kí ẹ̀yin mùsùlùmí wa pé ẹ kú òǹgbẹ o, ẹ̀mí àṣìkà. Adẹ́nìkẹ́ Ṣéwù, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Mọ́mì mi Primate Tóyìn Jagun, ẹ káàbọ̀. Christiana Bámidélé, thank you friendship. I can see you sharing, sharing, sharing. Thank you everybody. The only help, ẹ má kàn dúró kó jẹ́ ìnùkan lẹ wà ń bí. Tẹ bá ti nífẹ̀ẹ́ ètò yìí, tó bá ń ṣe yín láǹfààní, tó bá ń wúlò fún yín, ẹ share sórí gbogbo platforms tẹ bá wà. Ìyẹn ló ń jẹ́ wípé a support nǹkan tí èèyàn wa ń ṣe. Tá a bá ń ṣe ọ̀rẹ́ ara wa lóòótọ́, gbogbo ohun tá a bá ń ṣe yẹ ká lè máa gbé lárugẹ. Mo ń retí ká pọ̀ sí ju báyìí lọ. Dìjáwúra, my sister, ẹkújọ́ mẹ́ta. Bàbá Uthman, ẹ̀ka alẹ́ sà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, ẹ jẹ́ kó lọ káàkiri. Èmi náà màá share ń sìn. Wáì tí mò ń share, wọ́n tún ti ṣe orin, wọ́n tún fún wa ní orin kan lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Mo ní ẹ jẹ́ ká gbọ́ yẹn, ká máa fi jó gẹ̀lẹ̀dẹ̀ nígbà tí a bá ń share lọ́wọ́. Ẹ bá mi share ò, tá a bá pọ̀ jù báyìí, ètò alẹ́ máa dùn, ó lárinrin. Ẹ rí i pé mo mọ̀ọ́mọ̀ mi kì í fẹ́ title ètò mi kọ́ má ní à ó fìyẹn kérò jọ ni. Ètò alẹ́ yìí ó máa lágbára. Ẹ tètè bá mi share kí gbogbo àwọn tó yẹ kó wọlé kí wọ́n wọlé síbí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé. Ẹ àti ìpọ̀ rárá o, mi ò tí ì lè bẹ̀rẹ̀ ètò àfi tá a bá pọ̀ jù báyìí lọ. Ẹ bá mi share ètò yìí. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ ká gbádùn.
Àbíkẹ́ Adé Foundation sóyin ni, Àbíkẹ́ Adé Foundation sí iyọ̀ ni, òṣùpá fẹ́gbẹ́jẹ ìràwọ̀ ọ̀tá ni, Àbíkẹ́ Adé yìí ó ta lẹ́nu.
Ọlọ́run ọba tí kì í kú, kò ní yípo padà lórí ayé mi bí mo ṣe jó. Ọlọ́run ọba tí kì í kú, kò ní yípo padà lórí ayé mi. Ẹ wá bá mi jó.
Májó májó.
Májó májó.
Májó májó yéye.
Májó májó.
Ọ̀rọ̀ mi ti já sí pé kò ṣe o.
Májó májó.
Yẹyẹ orí adé.
Wá bá mi jó.
Ọmọlọ́lá mi tó mi.
Wá bá mi jó.
Victoria Adégòkè.
Wá bá mi jó.
Aláṣẹ Àbíkẹ́ Adé Foundation.
Wá bá mi jó.
Ọmọ Ìjẹ̀ṣà òṣèré ò nílẹ̀ òbí.
Wá bá mi jó.
Ọmọ Rajilala ẹ̀ṣọ́.
Wá bá mi jó.
Àjífojoojúmọ́ dára bí èébì.
Wá bá mi jó.
Arìnrìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn.
Wá bá mi jó.
Ẹgbẹ́ ọdún wa bí jẹ́ òkè lomi fi ṣe.
Wá bá mi jó. Ọlọ́run ọba tí kì í kú, kò ní yípo padà lórí ayé mi bí mo ṣe jó. Ọlọ́run ọba tí kì í kú, kò ní yípo.
Àbíkẹ́ Adé Foundation sóyin ni, Àbíkẹ́ Adé Foundation sí iyọ̀ ni, òṣùpá fẹ́gbẹ́jẹ ìràwọ̀ ọ̀tá ni, Àbíkẹ́ Adé yìí ó ta lẹ́nu.
Ọlọ́run ọba tí kì í kú, kò ní yípo padà lórí ayé mi. Bí mo ṣe jó, Ọlọ́run ọba tí kì í kú, kò ní yípo padà lórí ayé mi. Ẹ wá bá mi jó.
Májó májó.
Májó májó.
Májó májó yéye.
Májó májó.
Ọ̀rọ̀ mi ti já sí pé kò ṣe o.
Májó májó.
Yẹyẹ orí adé.
Bàbá mi jó.
Ọmọlọ́lá mi tó mi.
Bàbá mi jó.
Victoria Adégòkè.
Bàbá mi jó.
Aláṣẹ Àbíkẹ́ Adé Foundation.
Bàbá mi jó.
Ọmọ Ìjẹ̀ṣà òṣèré o nílẹ̀ òbí.
Bàbá mi jó.
Ọmọ Rajilala ẹ̀ṣọ́.
Bàbá mi jó.
Àdìgbòjòjúmọ́ dára bí èébì.
Bàbá mi jó.
Arìnrìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn.
Bàbá mi jó.
Ẹgbẹ́ ọdún wa bí jẹ́ òkè lomi fi ṣe.
Bàbá mi jó. Ọlọ́run ọba tí kì í kú, kò ní yípo padà lórí ayé mi. Bí mo ṣe jó, Ọlọ́run ọba tí kì í kú, kò ní yípo padà lórí ayé mi. Ẹ wá bá mi jó.
Tó mo kí yín káàbọ̀ padà sórí ìkànnì yìí. Ẹ káàbọ̀, ẹ kú déédéé wòyí, ṣàlàáfíà ni mo dé bá yín. Àkó àsìkò tá a wà yìí. Ẹ bí mo ṣe sọ wípé a ò pọ̀ rárá rárá, tá a bá dẹ̀ ti pọ̀, ọ̀rọ̀ ò ṣeé sọ. Ọ̀rọ̀ ò ṣeé sọ fẹ́yàn méjì mẹ́ta. Mo kí ẹ̀yin tẹ́ wà ń bí, àdmí ọlọ́wọ́ ọdán àdmí, mo ti rí ọwọ́ yín, ẹ káàbọ̀. Ọ̀túnba Olúṣẹ́gun Ògúnpìtàn, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Mo ń retí kí a túbọ̀ tó méjì mẹ́ta. Bí mo ṣe sọ ọ̀rọ̀ alẹ́ yìí, ẹ bá mi ké sí gbogbo obìnrin. Àwọn obìnrin báyìí òun ló bá wí, ó dẹ̀ bẹ́ẹ̀ yẹn ọkùnrin náà ó bá yín wí, pàápàá àwọn olójú kòkòrò ọkùnrin, àwọn alápá má ṣiṣẹ́ ọkùnrin. Kò ń ṣe bí àwọn èèyàn tèmi tó wà ń bí o, torí àwọn tó wà ń bí, àwọn tí mo mọ̀ dáadáa ò ní wọ́n. Tó ẹ bá mi ké sí gbogbo èèyàn, ẹnì kan jẹ́ ká pàdé lórí ìkànnì yìí. Èmi mo ti dé bèmí ṣe ń dé. Ẹ ti mọ̀ wípé èmi ò bá wọn jẹ èèrà tí ò bá lẹ́yìn nínú. Àwọn nǹkan tó lọ́pọlọ, tó ní ìtumọ̀, òun la máa ń ṣe ní orí ètò yìí. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo yín la pè, ẹ bá mi ṣíà ètò yìí. Ẹ ti mọ̀ wípé tóró báyìí lọ́nà tó lọ sí ìgbàlà, ṣe rí 10 lanes lọ́nà tó lọ sí ìparun. Ìparun yẹn òun dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ń rìn nínú wa. So few ni àwa tá à ń rin ọ̀nà tóóró yẹn. So ẹ bá mi pe àwọn tá a jọ ń rìn kí wọ́n darapọ̀ mọ́ ètò yìí. Àti ìpọ̀ rárá rárá, ṣùgbọ́n mo ní màá kọ́kọ́ fún wa ní preamble àwọn ilé ìtaṣe ní ọ̀sẹ̀ tó kọjá. Tẹ́ bá rántí, a gbé ọ̀rọ̀ arábìnrin kan wá tó wá bá wa sọ̀rọ̀, tá a ti ń ṣe lọ, tá a ti ṣe part one, part two, tí mo sọ pé case ẹ̀ wà ní court. Tẹ́ bá rántí wípé arábìnrin yẹn wá sórí ètò ní ọ̀sẹ̀ tó kọjá, ó dẹ̀ fúnra rẹ̀ ṣàlàyé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní orí case ẹ̀. Ṣùgbọ́n ní àárín ọ̀sẹ̀ yìí, she called me. Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé ibi tí ọ̀rọ̀ dé. Tẹ́ bá rántí pé mo sọ wípé arákùnrin tí a ní kò lójú tì, ìkà ọ̀bàyéjẹ́, irú wọn náà la fẹ́ sọ lónìí. Ṣùgbọ́n kí n kọ́kọ́ fún wa ní update lórí ètò àsọkọjá gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀. Arábìnrin yẹn pè mí ní àárín ọ̀sẹ̀ pé ọjọ́ Wednesday or Thursday, ọjọ́ Wednesday ni. Ó jẹ́ kó yé mi wípé, tẹ́ bá rántí, mo sọ fún yín pé arákùnrin yẹn ó ní àwọn ẹlẹ́rìí tó support ẹ̀, tí wọ́n bá kọ lẹ́tà sí court láti support claims ẹ̀. Nígbà tó di ọjọ́ Thursday tarábìnrin pè mí, wọ́n jẹ́ kó yé wa wípé adájọ́ sọ wípé òun reject àwọn tí wọ́n dìde tí wọ́n láwọn support arákùnrin, òun reject witness wọn, nítorí wọ́n á ní ẹni tó bá fẹ́ jẹ́ witness kó kọ lẹ́tà wá, Kó kọ nǹkan tó mọ̀, kó kọ ránṣẹ́. Àwọn méjì tó kọ nǹkan tí wọ́n mọ̀ ránṣẹ́ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ àwọn couples yìí, kò tí ì pẹ́. Wọ́n dẹ̀ ń sọ pé arákùnrin yìí is a good man o, ó máa ń tọ́jú àwọn ọmọ ẹ̀, ó máa ń ṣe shopping fún ọmọ ẹ̀, lẹ́ni tí ò lè ra McDonald 199 fún ọmọ ẹ̀ jẹ. Wọ́n wá ń sọ wípé èèyàn dáadáa ni o, ó ń tọ́jú ìyàwó, ó ń tọ́jú ọmọ. So nígbà tí wọ́n wá béèrè ìgbà wo ni wọ́n ti mọra wọn, wọ́n wá sọ fún wọ́n wá jẹ́ kán mọ̀ wípé it's a recent thing, wọ́n ṣẹ̀ṣẹ̀ mọra wọn ní ẹnujọ́ 3 yìí ni. For that reason, adájọ́ da ọ̀rọ̀ wọn nù, ó lóun ò gbà á, ó lóun ò gbà á wọlé. Lọ́ọ̀yà arábìnrin wa sọ pé gbogbo àwa tá a bá fẹ́ support arábìnrin, ká kọ statement tiwa náà wá, ká dẹ̀ sọ ìgbà tá a ti mọ̀ wọ́n sínú statement yẹn, ká dẹ̀ sọ nǹkan tá a mọ̀ ní pàtó. So orí ibẹ̀ yẹn la wà ń sìn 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 sìn. So update tí mo fẹ́ mú wá nípa ọ̀sẹ̀ tó kọjá nìyẹn fún àwa tí a jọ wà lórí ètò tá a jọ gbọ́ ní ọ̀sẹ̀ tó kọjá. Now, case tí mo mú wá fún wa lónìí, ẹ jẹ́ kí n sáré gbé àwòrán arábìnrin yẹn sí ojú òpó yìí, bóyá tẹ́ ẹ bá rí ẹ lè mọ̀ nǹkan tí a fẹ́ sọ lónìí. Mo ní ẹ bá wa share ètò yìí. Ibi báyìí kò sí fracas níbí, kò sí èpè, kò dẹ̀ sí èbú níbí. For this reason, a lè pọ̀. So ẹ má máa wo bí wọ́n ṣe pọ̀ tó. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí nǹkan tí mo wọ̀, alága ni mí, àwa alága worldwide. Màá wọ àǹkárá wa, mi ò lè attend ní ọjọ́ Monday torí Monday náà fi sí. Ẹ dẹ̀ mọ̀ pé Monday àwa nọ́ọ̀sì lèmi, rota làwa ń bá ṣiṣẹ́, so a kàn lè máa jáde ní ìgbà tó bá wù wá. So I was on duty, so I couldn't attend. But àǹkárá tí a mú fún alága day ní UK, màá wọ tèmi náà wá sórí ètò, but T-shirt wa ní alága ni mí, òun ni wọ́n kọ síwájú ẹ̀. Alága ìgbéyàwó, alága ìdúró, alága ìjókòó, alága ìbẹ̀rẹ̀ mọ́lẹ̀. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń ju love sí mi o, bá àti ẹ̀ ṣe pọ̀ tó, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo kí ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ wọlé. My own sister Lola Martins, good evening, darling. You're so beautiful. You're welcome. Thank you, darling. God bless you. I love you so much. Right, alága ni mi ò fún alága ìdúró, alága ìgbéyàwó, alága ìjókòó, whatever tẹ́ bá fẹ́ ṣe traditionally, alága ni mí, ara wọn ni mí, ṣùgbọ́n mi ò ráyè àti attend because of my busy schedule. So having said that, because ọ̀pọ̀lọpọ̀ máa ma wò pé kí ni ìtumọ̀ nǹkan tí ìyá gbé wọ̀, alága ni mí ní UK. Gbogbo àwa UK branch of alága àti Nàìjíríà, gbogbo alájọ ní T-shirt tó wà lọ́rùn mi. Gbogbo àwọn tó ń ṣe alága ìgbéyàwó, gbogbo alájọ ní T-shirt. Máa ń wọ àǹkárá àti tèmi wá ní ọjọ́ tí àyè bá gbà mí. Ẹ jẹ́ ká lọ sí orí ohun tí a mú wá fún wa lónìí. Ẹ bá mi wo fọ́tò arábìnrin kí n tó máa sọ̀rọ̀ lọ nípa ẹ̀, nítorí pé ìgbà ẹ̀mí ó máa ń dáa kí.
I think you all heard me. This is a mother of four children. She left Nigeria, came to this country, lives in Scotland with her four children. She left Nigeria because of her abusive relationship. This is a lady, Chinyere, that her husband has been threatened for so many years, even to the point of wanting to use machete to kill, to cut her life short. She managed to escape and she came to this country 4 years ago. Now she bought her own house in Lagos and she decided to go back home, probably for the first time, to go and see that house. Her only brother, her younger brother, picked her up from the airport, at the airport, to the new house. Both of them slept, passed the night in that house. Nobody knows how the estranged husband knew that this woman is in Nigeria. He traced her to the house. 3 a.m. In the middle of the night. The man went there and set the house on fire, killing Chinyere and the only brother of Chinyere. So what are we saying here? Ẹ̀yin obìnrin, ẹ súnmọ́ bí mi ò mọ bí tẹ́ gbà lọ lálẹ́ yìí. Ẹ ti ọ̀pọ̀lọpọ̀ ti gbéborùn lọ. Ọ̀rọ̀ ayé wọn tó yẹ kó ká wọn lára, wọn ò ní wá síbẹ̀, wọn ò ní wá síbí báyìí láti wá gbọ́. Gbogbo àwa tá a wà nínú toxic relationship in the name of "I want to marry." Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà níbí. My friendship, Biodun Azeez, thank you for representing me in Nigeria today. I sincerely appreciate you. Thank you so much. God bless you. Yèyé Ọba Bọ́sẹ̀dé àti Tẹ̀bí, kábíyèsí o. You're welcome, my beautiful sister. Ṣèyí Kọ̀wé Williams, you're welcome. And some of you tẹ́ ti kọjá, mo kí ìyá mi Gladys Aramide, mummy, ẹ káalẹ́, ẹ kú ìtọ́jú wa. I must say this wípé màmá rere ni yín. A máa ṣe outreach fún àwọn Muslim ní Ìṣẹ́rí Ìdímù ní ọjọ́ Wednesday. Màmá yìí, all the time ni wọ́n máa ń send owó sí charity wa, and I want to say, mommy, thank you. Àgbà yín adalẹ́, àníwá yín tì, ẹ ní di rádaràda, ẹ ní sunkún lórí gbogbo nǹkan tó jẹ́ tiyín àti ti gbogbo wa. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Now, ọ̀rọ̀ story arábìnrin Ṣíyèrè tá a sọ, ọ̀pọ̀lọpọ̀ Ṣíyèrè ló wà ń ta, ọ̀pọ̀lọpọ̀ Ṣíyèrè ló ń gbọ́ mi. Relationship tó bá ti wà toxic, tó di máṣu-mátọ̀, tó di ò gbọ́dọ̀ lọ síbi, ò gbọ́dọ̀ lọ síbi, pa lẹ́ni pa lọ́la, tó ti di wípé ọkọ yẹn wá bẹ̀rẹ̀ sí threatening, tí ò bá tiẹ̀ threatening, the attitude you can see in some men, the hatred in them is all written all over them. You don't have to be told wípé you are not in a safe relationship. A dẹ̀ ti advocate eléyìí tipẹ́tipẹ́ láti máa ń sọ fún yín pé regardless of what anybody is going to say about you, it doesn't matter what anybody has to say. What matters is you, your children, your life. Èèyàn máa ń sá àsálà fún ẹ̀mí ara ẹ̀. Yorùbá sọ wípé wo bí iná bá jóni, tó bá jọmọ ẹni, tára èèyàn lè kọ, èèyàn kọ́kọ́ ń gbọ̀n kó tó máa tọ́jú ọmọ ẹ̀. Now, gbogbo àwọn obìnrin láti mọ̀, either you're Yorùbá or you're not Yorùbá, all women worldwide, mostly African women, we don't joke with our children. We want to do everything to protect, to safeguard and be there for our children especially. And some majority of women, African women, Nigerian women, are suffering in silence, not telling anybody. They are managing because ilé ọkọ àárọ̀ mi ni mo fẹ́ kú sí. Yes, ibẹ̀ náà ní Ṣíyẹ̀rẹ̀ kú sí báyìí o. Ilé ọkọ àárọ̀ ẹ̀, very young and pretty, vibrant lady with four children. Now tell me, let us brainstorm, let us talk about it together. So what's going to happen to those four beautiful children? Who is going to look after them? Their father killed their mother.
So who is going to look after those children? Those children, they are in dilemma. They are being traumatized. Who is going to take care of them? Wọ́n ti ǹjẹ́ àwọn ọmọ mẹ́rin yẹn ò ti dọmọ ọlọ́mọ báyìí ń sìn? In the first place, Chinyere, àìmọye Chinyere tó wà láàrin èmi àtẹ̀yìn tá a jọ ń gbọ́ ètò yìí, ó ti ní luck, ó ti escape death by coming to England, yeah, 4 years ago, because mo fẹ́ mọ ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ nínú ẹ̀, mo fẹ́ mọ ẹ̀kọ́ tí ẹ̀ kọ́ nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ọlọ́run jẹ́ kó escape kúrò nínú pé a máa gé life ẹ̀ short. Ó jẹ́ kó rí ọ̀nà kọjá, ó dẹ̀ kó àwọn ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin wọ UK. Yes, Ọlọ́run fún lóore ọ̀fẹ́, ó ṣiṣẹ́, ó dẹ̀ ralé. Now, ọkùnrin alápá má ṣiṣẹ́, àti máa ń sọ wípé àwọn ọkùnrin ọ̀lẹ́dàrùn ni wọ́n pọ̀ jù láyé tá a wà yìí. Àwọn alápá má ṣiṣẹ́, àwọn jágba ọkùnrin, àwọn tó jẹ́ pé obìnrin ni wọ́n ń feed on majority, àwọn ló pọ̀ jù láàrin àwọn ọkùnrin tá à ní lóde òní. Wọn ò fẹ́ ṣiṣẹ́, wọn ò fẹ́ ṣe nǹkan kan bó ṣe lè wù kó mọ. All they want to do is to take from women. Ọlọ́run wá yọ arábìnrin yìí, ó kúrò ní ìlú tí ẹnìkan ti ń lépa ẹ̀mí ẹ̀, ó wá sí ìlú tó save tẹ̀mí ẹ̀, tí ìdáàbòbò ti wà fún ẹ̀mí ẹ̀. Now, who is going to blame this woman for travelling back home to her motherland? Ó ti ṣiṣẹ́, ó ti fowó ránṣẹ́, ó ti ralé. Kò sẹ́ni tó bá ní property or properties wherever it is all over the world, ó máa gbé ẹnu pò fẹ́ lọ wo nǹkan tó ní now. Is it a crime for this woman to have travelled? Ọjọ́ Monday tó lọ́ọ́lé, òru mọ́jú Tuesday yẹn ló kú. Yeah? Ọlọ́run má jẹ́ káyé ó tì wá lọ sí ibi ikú wa. Àwọn èèyàn á ní it's not meant to be. That's a lie. Ọlọ́run ò kì í ṣe nǹkan tí ò dáa fún yàn. Àwọn èèyàn fúnra wa là ń fọwọ́ ara wa fà á. But can we blame her? Because I personally do not blame her for going back home. Ta la wá blame? Ọkùnrin ọ̀lẹ́dàrùn, ọ̀lẹ, olè, olójú kòkòrò, alápámáṣiṣẹ́, olórí burúkú, wèrè ẹ̀dá. Ó yẹ kí gbogbo bloggers kí wọ́n gbé case arákùnrin ibikíbi tó bá wù kó wọlé sí, kí wọ́n wá jáde. Ó fi odidi ọmọ méjì, ó fi pa òbí arábìnrin Chinyere yìí lẹ́kún. Arábìnrin yìí àti àbúrò ẹ̀ ọkùnrin tó jẹ́ òun nìkan ni ọkùnrin nínú gbogbo ọmọ ìyá àti bàbá ẹ̀. Ó dẹ̀ dá ẹ̀mí wọn légbodò lórí pé wọn ò fi orúkọ ẹ̀ sílé. Ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn ọkùnrin alápá má ṣiṣẹ́ o, àwọn ọ̀lẹ́dàrún ọkùnrin. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí, ẹ̀ tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wọlé. Yes, ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn ọ̀lẹ́dàrún, òpònú ayérádà ọkùnrin alápá má ṣiṣẹ́ tó jẹ́ wípé obìnrin ni wọ́n dúró lé lórí. Ọlájùmọ̀kẹ́, ẹ káàbọ̀. Tó jẹ́ pé nǹkan tó lè gbà lọ́wọ́ obìnrin òun ni wọ́n torí ń fẹ́ obìnrin. This is a big warning to ẹ̀yin obìnrin tẹ́ ẹ wà níbẹ̀ yẹn wípé you have to be very careful. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ létí méjì tẹ́ ẹ ń gbọ́ mi, you have to be very careful. It's not a do or die and it's not by force to be married. Àwọn nǹkan tí mo kà síta, a lot of pictures tẹ́ ń rí, a lot of women out there ni wọ́n ń deceive ara wọn, tí wọ́n máa gbéra wọn wá sórí social media, tí wọ́n máa kọrin how they love their husband, tí wọ́n máa bọ́kọ wọn ya fọ́tò, but deep down, inú ìpayín keke ni wọ́n wà. Wọ́n á dẹ̀ máa tanra wọn bíi pé nǹkan lọ déédéé fún wọn. Nǹkan ò lọ déédéé fún wọn until tí ẹ̀mí wọn bá sọnù. Èmi ò gbàdúrà kẹ́mi obìnrin kankan kó sọnù, nítorí ohun tójú obìnrin rí láti lóyún, láti kúnlẹ̀, láti rọbí, láti bímọ, ìyẹn nìkan is enough láti gbẹ̀mí obìnrin Untimely for God to save our lives, kí ọkùnrin kan wèrè torí ẹ̀ ti yí, tó yẹ kó wà ní psychiatric home, hospital, níbi tó ti máa máa fún ní abẹ́rẹ́ lójoojúmọ́, tó yẹ kó wà bẹ́ẹ̀. Ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wèrè ló wà níta tó jẹ́ pé wọ́n ní àrùn ọpọlọ tí wọ́n need the help, but wọn ò ní lọ sí hospital láti lọ seek help, and it's not written on their forehead wípé eléyìí ó kù díẹ̀ káàtó fún wọn. Báwo ni ọkùnrin ní ayé àtijọ́? Because sometimes mo máa ń question wípé báwo ni àwọn òbí wa ṣe ṣe tí wọ́n bára wọn gbé ní ìrẹ́pọ̀, tí wọ́n ń lo 100 years, tí wọ́n lo over 100 years? Èyí tó tètè kú ló ń kú ní 80s, 90s. Yes, báwo ni wọ́n ṣe ṣe ń gbà yẹn? Báwo la ṣe ń ṣe ń sìn yìí tó fi yàtọ̀ síra wọn? And I will tell you today, because scenario oríṣiríṣi ni mo mú wá fún yín, and I'm going to give you an example. Ọkùnrin tó bá ti ní anger problem, nígbà tẹ́ ti ń date, you will know such a man tó ní anger problem, tí ò lè contain ara ẹ̀, tó jẹ́ pé kó tó sọ ẹyọ kan àti obìnrin, gbogbo èèyàn ló mọ̀ pé obìnrin ò ní gògóńgò tó ń fọ̀rọ̀ sí wúruwúru wúruwúru báyìí ni ọ̀rọ̀ àwọn obìnrin. Ṣùgbọ́n ọkùnrin tí ò bá ní gògóńgò, tí ara ẹ̀ ò lè gba ọ̀rọ̀, kó tó sọ ẹyọ kan, á ti bẹ́ẹ̀ fà á pé, "I'm a man, màá dẹ̀ jẹ́ kó mọ̀ pọ́kùnrin ni mí. I can't take that shit from you." Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yóò ṣe tètè kó bàtẹ́ báyìí, kó pick race ẹ̀, kó mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ò kì í ṣe ọ̀nà ẹ̀ rárá. Ọ̀dọ́ o, àwọn kan fi wà pamọ́ o, bí àwọn bọ̀dà pásítọ̀ ta discuss ọ̀rọ̀ wọn lọ́sẹ̀ tó kọjá, tí wọ́n sọra wọn di ẹhànnà, tó sọra wọn di Mike Tyson, tó ń lu ìyàwó, tó tún rape ìyàwó ẹ̀ gan pàápàá. Gone are the days téèyàn máa sọ pé torí pé mo ti fẹ́ yàwó, mo ti fòrùka sí lọ́wọ́, I can do and undo. Tíyàwó bá sọ pé òun ò ṣe, kò ṣe nìyẹn, because òun ló ní ara ẹ̀, òun ló mọ̀ bóun ṣe ń feel tó fi sọ pé òun ò ṣe. Why do you have to force? Why do you have to rape your wife? Because you are both married to each other. So what? Because it's for better, for worse, does that mean wípé kò má ní respect fún decision ẹ̀? Ibi àwọn ibi kéékèèké tó ti yẹ ká máa kíyèsí ọ̀rọ̀ ara wa nìyẹn. Wọ́n sọ wípé ká ti ibi pẹlẹbẹ, kí èèyàn ti ibi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Ọkùnrin tó bá ti ní anger in him, kò sí bó ṣe fi pamọ́ tó, you will know, bóyá níbi ọ̀rọ̀ sísọ àbí bí ìwà. Obìnrin àti ẹ̀ máa test ọkùnrin nígbà tẹ́ ń court láti worú èèyàn tó jẹ́, ṣẹ́ni tó lè farada nǹkan ni àbẹ́ni tí ò lè farada. Majority àwọn ọkùnrin tá a ní these days, gbogbo wọn ló ní anger problem, but then they are in denial. Wọn ò fẹ́ accept wípé àwọn ní anger problem. Wọ́n wà in denial, wọ́n ń tanra wọn jẹ wípé àwọn ò ní anger problem. Wọ́n máa wà lórí wípé, "I'm a man." Wọ́n wà so arrogant, wọ́n wà too full of themselves. Why tẹ́yìn ọkùnrin fi ń pa ìyàwó yín? Tá a bá máa gbọ́ ń sìn, táwọn míì bá máa kọ́ sórí bíi náà ń sìn, wọ́n ní stupid woman ni mí. Àwọn obìnrin náà ń pọkàn wọn. Of course, vice versa ni, but ó pọ̀ jù lọ́wọ́ ẹ̀yin ọkùnrin. Ẹ̀yin ọkùnrin olè, ọ̀lẹ, olójú kòkòrò, alápá má ṣiṣẹ́, ọ̀lẹ dàrún, òun ni ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin tá a ní lóde òní. In those days, ọkùnrin máa jáde lọ ṣiṣẹ́ fún láàrin àwọn òyìnbó. Ọkùnrin máa jáde lọ ṣiṣẹ́. Obìnrin are meant to look after the children. Men are supposed to go out, you work and bring the money home for your wife or to your wives and children. But unfortunately, these days, Ọlọ́run ti gbàgbára lọ́wọ́ ẹ̀yin ọkùnrin. Ọlọ́run wá fẹ́ràn àwọn obìnrin, ó wá fún wọn láṣeyọrí, torí pé ó ti bọ́ sọnù, ó ti bọ́rẹ́lẹ̀ lọ́wọ́ ẹ̀yin, most of ẹ̀yin ọkùnrin. Not all of you, some of you, and you know yourself as I'm talking. Pick your own, start picking your own point from it. Yes, some of ẹ̀yin ọkùnrin, majority yín, alápámáṣiṣẹ́ ni. Àìmọye ọkùnrin tó go into marriage, into relationship, nítorí pé nǹkan tó fẹ́ lọ gbà ń bẹ̀, wọ́n ti study obìnrin yẹn. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé.
Wọ́n ti study obìnrin yẹn, wọ́n ti rí wípé, ah, eléyìí, nǹkan wà lọ́wọ́ ẹ̀, epo tó wà lọ́wọ́ ẹ̀yìn àjọ máa la ni. Wọn ò ní iṣẹ́ tán máa ṣe, wọ́n máa jókòó sílé, wọ́n máa ka pépà. Tó bá tiẹ̀ tó bá wọn ríṣẹ́ kan, wọ́n lè láwọn ò mọṣẹ́ wá, because a ti ríru wọn dáadáa. Tèmi yìí lè sọ, tó bá ríṣẹ́ kan, wá láwọn ò lè ṣe, iṣẹ́ ìdọ̀tí ni, àbí iṣẹ́ yìí ó ti wà too low sí status wọn. They can't do it, but you can spend your money. Ẹ bẹ̀rẹ̀ lórí ríra aṣọ fún wọn, ẹ ra pátá, knickers fún wọn pàápàá, wọ́n á tún máa yan bọ on top of it lórí iṣẹ́ tí wọ́n ṣe. Okay, there's this another one. Ẹ ṣé jàre, Bàbá Uthman, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. There's this other case, very similar, very very similar. Gbogbo wa la mọ̀ Sinach tó ń kọ orin, gospel singer. Gbogbo wa la ti rí lórí social media wípé arábìnrin yẹn ti kú. Yeah, now, yes, obìnrin ti ń fight cancer, terminal illness, yes, but ọkọ ẹ̀ ò support yẹ for the fact obìnrin yìí ó ní terminal disease, ó dẹ̀ ń tọ́jú ara ẹ̀. Nobody knows. Arákùnrin yìí dẹ̀ ti máa ń na obìnrin yìí tipẹ́tipẹ́, bóyá ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀. And I will read something out to you now, because àwọn èèyàn gbé síta wípé ọkọ ẹ̀ ló pa á náà. Let me just quickly look for it. Yes, I'll quickly read. Controversies on the death of evangelist Osinachi Nwachukwu. The discovery alleged that the popular Nigerian singer Osinachi Nwachukwu has been going through a series of long-term marital and physical life-threatening abuses in the hands of her husband. Yeah? Azu Ekie, a renowned Niger Delta artist and one of the leading stakeholders of the Fellowship of Gospel Music Ministry of Nigeria, has, in a Facebook post, called for the arrest of the husband of the singer if what is making rounds over her death is true. And what is that? A friend of that late Mrs. Osinachi Nwachukwu of Ekwueme fame has come out to say that the gospel musician died as a result of domestic abuse. Yeah? She suffered in the hands of her husband. According to her, he hit her hard some weeks ago back, and she was rushed to the hospital where she stayed 5 days on life support before she gave up the ghost. She also said that there was a time he tied her and instructed her children to cane her. He has since been arrested. Her friend's name is Shindima Ego. You see, let's call a spade a spade. Let's call a spade a spade. That is my name, and that is the name of my program. Let's call a spade a spade. Elizabeth Ikere, you are welcome. Don't ask me if I'm doing Yoruba Nation or not. Is this not about Yoruba Nation as well? Now, men are killing women. Men are assassinating their wives. How come this man, the husband of this gospel singer, they said the man hit her very hard a week ago, that she couldn't move. They have to rush her into hospital. She was in life support machine, coma. She was in coma. Why do women have to remain in a relationship that is very, very toxic? Ṣé dandan ni pé kéèyàn wà nílé ọkọ? Ṣé dandan ni pé kéèyàn jẹ́ Mrs.? Àìmọye Mrs. tó jẹ́ wípé ẹ̀rín tí wọ́n ń rí lójú yín, ó kan, ó kan gógógó, ó korò bí ewúro. They are only pretending. They will come on social media. Now that social media, téèyàn bá sọ nínú ilé ẹ̀, wá gbé síbẹ̀. Tó bá lọ toilet, mo ti ráwọn èèyàn gan tó wà ní toilet tí wọ́n ya fọ́tò ara wọn tó ń gbé sórí Facebook.
There's nothing tí wọn kì í gbé sórí social media, not just Facebook, Instagram, you name it, anything at all that is called social media. Oníkálukú polówó ara wọn. So you now feel jealous, you get jealous pé, "Ah, how come tí mi ò fi sí nílé ọkọ? How come tí mi máa jẹ́ Mrs. Lágbájá?" Because of this, you now want to get married by force, by fire, by all means. Ìdí nìyẹn tá a kì í farabalẹ̀. You go into relationship within 6 months, a year, you want to get married to this animal of a man that you do not know. This is a serious lesson for every one of us, especially we women. Women out there, you need to know what you are doing. You have to be very, you think so fast and very quickly, and you know what to do at the right time. Sometimes, àwọn tá a kó sẹ́gbẹ̀ẹ́ tá à ń pè lọ́rẹ̀ẹ́, they are enemies in disguise. Kò sí ọ̀rẹ́ kankan níbì kankan. Sometimes my daughter was telling me, she said, "Mom, all your friends that I know, they are all two-faced. Two-faced friends. Those are the ones that you have as friends." I now asked my daughter, I said, "What can I then do?" Because sometimes Ọlọ́run ò ṣí mi lójú láti mọ̀ pé lágbájá is two-faced, tàmọ̀dù is two-faced. Àwọn tó jẹ lọ́ndà mi, àwọn tó fi ọwọ́ ara ẹ̀ gbé sókè, àwọn tó fọwọ́ ara ẹ̀ sọ di èèyàn, they now go behind your back. Wọ́n á máa jẹ́ lẹ́sẹ̀. That is what my daughter noticed, and she said, "Mom, this person, ọ̀dọ̀ ẹ ló ti dìde. That person, ìwọ lọ́lọ́run lò fún today." Ìwà mi náà lè má dáa. I'm not saying that I'm all that perfect, but ẹni tó bá ti jẹ́pọ̀ jẹ́yọ èèyàn, kò yẹ kó sí níbi tí wọ́n ti ń ba ayé èèyàn jẹ́. Àwọn ló máa gba wájú, ló máa gbẹ̀yìn. Who knows about Chinyere? Ta ló lọ sọ fún ọkọ ẹ̀ wípé ó ń bọ̀ lé ní so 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 date, ó máa arrive níjọba yìí, ó dẹ̀ lọ sílé ẹ̀ tó rà? Look at ọkùnrin alápámáṣiṣẹ́, ọ̀lẹ́dàrún, olè, ọ̀lẹ, olójú kòkòrò, olórí burúkú, ẹni tí ò yẹ kí wọ́n bí rárá. So ẹni tó tiẹ̀ ti ń threaten life èèyàn tẹ́lẹ̀, tó wá ní rí opportunity wípé arábìnrin yẹn ń bọ̀ lé o, ibi báyìí dẹ̀ ní àdírẹ́sì ẹ̀. Ènìyàn ṣòro, inú jìn, inú jìn, inú ìbàjẹ́ igbá ìbáṣe ṣí. A bá máa wò ó wípé oríṣiríṣi animals ló wà ní ikùn ẹlòmíì, bí ikùn ṣe tóbi tó, ṣe bí ikùn ṣe tóbi tó, oríṣiríṣi bí ejò, bí àkekèé, gbogbo nǹkan olóró burúkú òun ló wà nínú ẹlòmíì, ṣùgbọ́n awọ fẹ́lẹ́ bonú kò jẹ́ káríkùn àṣebi. Báwo ni ex-husband Chinyere ṣe mọ̀ pé ó ń lọ sí Nàìjíríà, ó ń bọ̀ Nàìjíríà? Báwo ló ṣe mọ àdírẹ́sì ilé tó rà, tó fi rí wípé orúkọ òun ò sí ń bẹ̀ o? Wáì tó forúkọ ẹ fẹ́ fi wà ń bẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn. Mo fẹ́ béèrè, mo dẹ̀ ń béèrè, kí nìdí tí orúkọ arákùnrin ṣe yẹ kó wà lórí ilé tí arábìnrin yẹn tó rà? Number one, ẹ sí papọ̀ mọ́. They are no more together. They are no more together. Even if they are together, is it by force pé mo ní láti forúkọ ọkọ mi sórí ilé mi? Ọkùnrin alápá má ṣiṣẹ́ tó jẹ́ pé ẹ̀mọ́ nǹkan tí wọ́n lè dá lọ́la. Ilé ayé ìlà wà táàrin oríṣiríṣi tó ń ṣẹlẹ̀, tọkùnrin àtobìnrin àjọ jìṣẹ́, àwọn méjèèjì àjọ work very hard together, wọ́n á build castle wọn around themselves. Àti nǹkan bá ṣẹlẹ̀, tí ọkùnrin yẹn bá ṣèṣì kú, ẹ wá rí àwọn obìnrin tó ń gbọ́mọ wá left to right, every corner, wípé lágbájá ló lọ́mọ. Wọ́n dẹ̀ fẹ́ wá jọ claim ogún tí ẹ̀yin méjì tẹ́ fi gbogbo ọjọ́ ayé yín tẹ́ fi ṣe. So kí lè ṣe obìnrin wípé obìnrin ò lè ní nǹkan tiẹ̀ lọ́tọ̀ nígbà tí kìí ṣe pé tiẹ̀ ló gbà? Wáì tó fi ní láti forúkọ ọkùnrin sí? Nígbà wo nílé ayé ti dìyẹn tí obìnrin ló máa lọ ṣiṣẹ́ wá fún ọkùnrin láti jẹ?
Nígbà wo ni ayé dorí kodò bí àdán tí ọkùnrin ti wá di second class citizen lọ́ndà obìnrin? So kí ni ìtumọ̀ okó tẹ́ gbé sídìí? It is rubbish. Ayé tá a dẹ̀ wà yìí, wọ́n kúkú ń change sex èèyàn. You are allowed to change it and nobody will fault you for it. Kí láǹfààní pé ẹjọ́kùnrin, "I am a man"? Wọ́n máa gan apá, arrogance. They are too full of themselves. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, ẹ sá fún wọn. Tí relationship ẹ tó bá ti ń ṣe gba lójú lẹ́ni, gba lójú lọ́la, tó lẹ́nu àti sọ̀rọ̀, be careful. Go and look after yourself. Look after yourself, because tó o bá sí mọ́, gbogbo ohun tó fi àárọ̀ ẹ̀ ṣe títí di àsìkò yẹn, ó máa di tẹni ẹlẹ́ni. Ọlọ́run má jẹ́ kí iṣẹ́ wa kó di tẹni ẹlẹ́ni. Ọlọ́run má jẹ́ ká ṣiṣẹ́ forí olórí jẹ. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé. Ibi tó bá wo oníkálukú tí wọ́n wà lálẹ́ yìí, wàhálà tí wọ́n nìyẹn. Ẹ̀yin tẹ́ wà ń bí, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Kẹ́mi Olúwa Kẹ́mi Ògúndélé, you are welcome. Adéọlá Adéríbigbé, that's my sister, you are welcome. Such a beautiful story, as such a sad story as well. Thank you, my sister Adéọlá Adéríbigbé. Adéṣọlá Ọlábíwọ̀nú, good evening to you. Ẹ kújọ́ mẹ́ta. Thank you, everyone. If I do not mention your name, maybe your name has scrolled up. Ẹ má bínú sí mi. Ẹ má máa wo nǹkan ṣẹ́rí. Wọ́n ní gbogbo nǹkan tó ń dán kọ́ ni wúrà. Gbogbo nǹkan tó ń dán báyìí nǹkan ni wúrà. Tí n bá gbéra mi jáde, tí mò ń jó, tí mò ń ṣe, I am married. Ẹgbẹ́ mi ń marry now. Ọmọ ọdún mélòó sì ni mí? Ẹgbẹ́ mi rí ọkọ tó ń fẹ́. Ṣùgbọ́n think twice. Be careful, because Ọlọ́run tí ò fún ẹ ní ọkọ yẹn, àbí tó jẹ́ kó divorce, tó wà láyé ààrẹ, compare it, compare it. Today I had an issue with a man. I'm not going to mention his name. I just want to use his case as a scenario. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, you have to be careful and pick your race. This is someone that I work with business wise. I run my business. Èmi àtẹni yìí dẹ̀ jọ ń ṣiṣẹ́. So ẹni yìí máa mú idea wá. Idea tó bá dẹ̀ ti mú wá, he doesn't want to know bóyá mo ní say bẹ́ẹ̀ or not. Nǹkan tó bá ti sọ ni is the final, because he's a man. Bí wọ́n ṣe ń rọ̀ nínú ilé wọn nìyẹn. So he doesn't care bí mo ṣe feel nípa nǹkan tó mú wá yẹn or tó fẹ́ ṣe yẹn. All he wants is that we are going to do this and that is the final. I don't have no say lórí nǹkan mi. You can tell bí irú ọkùnrin yẹn ṣe máa máa to inú ilé ara ẹ̀, bó ṣe ń live ìgbésí ayé ẹ̀. And even when I try to speak to him, I want him to come down from the house tó gùn yẹn, kó come down, kó listen sí mi, ká jọ sọ, ká jọ túṣà. The next thing ni pé ó máa bẹ̀rẹ̀ sí shout. Ó lè tó bá ń sọ̀rọ̀ tiẹ̀, I can be quiet because I'm a good listener, and that is why tí mo ṣe jẹ́ mental nurse. I can listen for you to talk for hours without saying a word because I'm listening and I'm gathering my point. If I have to write things down, I'll write things down so that I can remember word for word, because we learn differently. Gbogbo nǹkan tó ń bá mi sọ, I started writing it out bullet point so that I'll remember my response. I did not intercede or interrupt him. I let him finish. And I said, "Ṣé mo lè sọ̀rọ̀, sir?" And he went, "Yes." I said, "Please, don't interrupt. Don't interject. Because gbàtẹ́ ń sọ tí ń ṣe rí pé mi sọ̀rọ̀, èmi ló kàn sí yìí, ẹ fẹ́mi náà ní chance." And he said, "But I have to ask questions while you are talking." I said, "No, jot your bullet point, just like I did to you." And he said, "Don't tell me how to manage myself. We learn differently." I said, "I respect that, but don't stop me. Let me just land and then we can start either disagree or agree on something." The minute tí mo gbẹ́nu lọ́rọ̀ báyìí, Ó bẹ̀rẹ̀ pẹ̀lú mi ni, ó bẹ̀rẹ̀ pẹ̀lú mi ni, kò fún mi lọ́rọ̀ sọ rárá. And the next thing tó máa sọ tó jáde lẹ́nu ẹ̀, ó ní, "You think you are sensible." Ó ní, "You are not as sensible as me." Ó sọ bẹ́ẹ̀ fún mi. Wọ́n á dá lóhùn pé, "Really? Ta ló wà sensible nú èmi àti ẹ?" Before I land, ó tún ti cut phone, and that is his style. Tell me, irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn tó wà angered, everything, kò lè communicate. You cannot have 5 minutes a conversation with this person. Now tell me, irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, if you go too much deep, if tó bá kù wá àti ẹnìkan sínú ilé, agbá ẹ lójú síbi, agbá ẹ lójú sọ́hùn. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé they are too full of themselves. Wọ́n, I don't know bí wọ́n ṣe brought ẹlòmíì up nínú ilé wọn tó ti jáde, and that is why you have to be careful and take your time. Don't be too much in a hurry. Don't rush into anything. And it's not by force, by fire. You don't have to marry. Kò ń ṣe gbogbo èèyàn ló ní láti wà nílé ọkọ. Because lágbájá ti wà nílé ọkọ, tàmọ̀dú wà nílé ọkọ, it doesn't mean wípé he's meant for you. Don't go and kill yourself. Mo kí ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ wọlé. Good evening, ma. Dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi. You are very much welcome. Kẹ́hìndé Adéyanjú Ọmọga, Olúwaṣeun Ògúnbọ̀, ẹkújọ́ mẹ́ta. Thank you for joining. You don't have to kill yourself because you want to stay in a marriage. When your marriage is toxic, it is toxic. Move. It's time for you to move. Don't get killed unnecessarily. Now Chinyere is dead. Went home on Monday, got to Nigeria Monday 8 p.m., was taken to a new house, and the husband went there around 3 a.m. and set that place on fire. Both Chinyere and her only brother died in that incident, and the man legged it, nowhere to be found. So ta ni loser nísìn? Bí wọ́n bá tiẹ̀ mú, they are not gonna kill him. Ṣebí Nàìjíríà la wà? They are not gonna kill him. At the end of the day, wọ́n á fi sí jail, á dẹ̀ tún jáde. Obìnrin kan ló tún máa fẹ́. Obìnrin kan bíi tèmi, bíi ti tiyín, bíi ti olóògbé Chinyere ló tún máa gbà sílé, ló tún máa ní bí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò ní dáa. Ó dẹ̀ mọ̀ pé ikú ń bọ́mọ rìn, ò fúnra sí rẹ̀. So ẹ yá mi létí yín, gbogbo àwọn obìnrin, including myself, because preacher tó ń preach, ó máa ń bára ẹ̀ wí ńgbà míì tí ò kì í mọ̀. So I'm speaking to all of us, including my very self. So don't be a copycat. Nǹkan tí lágbájá ṣe, I want to do it. It may not be meant for you. You don't have to do it, but you have to open your eyes wide so that kó o lè mọ̀ ṣẹ́ni yìí ni the right person, àbẹ́lẹ̀ kọ́ ni the right person. Láyé tá a wà yìí, àwọn ọkùnrin, some men are set to destroy women. End of story, either you like it or not. That is who they are. Some men are set to destroy women. What I'm saying to you is you have to be careful. Ọkùnrin tó bá ti ń gba owó lọ́wọ́ yín, yes, there's nothing wrong pé o travel, rí nǹkan tó like fọkọ ẹ̀, o pick ẹ̀ fún. Ṣùgbọ́n tó bá ti rọ́kùnrin tó ń jealous ẹ, bó ṣe ń ṣe, bí Ọlọ́run ṣe ń gbé ẹ ga, inú ẹ̀ ò dùn sí i, hey, hey, múra sọ́rọ̀ ààrẹ, má fojú lásán wo o. Yes, ọkùnrin tó ń jealous progress ẹ, ọkùnrin tó jẹ́ wípé ọwọ́ ẹ̀ ló ti ń gbà, wàá fún lóúnjẹ, wàá róúnjẹ sílé, á tún gùn ẹ̀ bíi tó bá dalẹ̀ bíi mọ́tò, kò dẹ̀ lè ṣiṣẹ́ tó ń ṣe. You have to be extremely careful. Ayé tá a wà yìí, ó ti kúrò ní ayé ìgbà tí èèyàn máa sọ pé mo filẹ̀ fọlọ́run. You better look after yourself. Ọlọ́run ò ní tòkè sọ̀kalẹ̀ wá kọ́ ẹ ní nǹkan tó máa ṣe. Àwọn tó ṣubú báyìí, ó dàbí sójà tó ṣubú lójú ogun ni.
Ó kọ́ àwọn yòókù wípé ibi tó ṣubú yẹn, ibi tó gbà ṣubú yẹn, nǹkan tó fà á tó fi ṣubú yẹn, they have to take it into consideration so that you don't fall prey to the same. Àwọn obìnrin ni mò ń bá wí àti àwọn ọkùnrin, ẹ káàbọ̀, àwọn tí wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ wa. Uncle Shamayi, happy birthday last time, happy birthday to you, happy birthday to you. Ẹ̀mí yẹn á ṣọ̀pọ̀ ọdún láyé. Àwọn ọkùnrin alápá má ṣiṣẹ́, ọ̀lẹ dàrún, àwọn ajíka pépà, wọ́n cross ẹsẹ̀. Ìwà ti lọ bí iṣẹ́, tó bá fi máa dé láti bí iṣẹ́, wà báwọn tó cross ẹsẹ̀ wọn báyìí, tó gbé pépà dání, tó dẹ̀ mú remote, tó ń flick ẹ̀. Èmi àti ẹ àmọ̀ yẹn ṣe, ìwọ ló máa sanwó ilé, ìwọ ló máa san bill. Yìí tó bá tiẹ̀ tún bẹ́ẹ̀ san bill, ẹjọ́ ń pin san ni, 50-50 ni, but they want to tell you pápá wọn ṣe máa ga ní bí apá lantern. I am a man. What has that got to do with it? Ayé ìgbáyé àwọn òbí wa, because I start to think about it ipe báwo làwọn òbí wa ṣe succeed ní life wọn, ní marriages wọn. Ṣé ká sọ pé ọ̀làjú tó dé wọn ló bà gbogbo nǹkan jẹ́? Hardly, bóyá few la gbọ́ ní history wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. I can't even remember that. I can't remember my mom telling me wípé ó ṣẹlẹ̀ ní ọdún kan wípé ọkùnrin kan pàyàwó. Mi ò gbọ́rú story yẹn rí. Ayé táwa wà ń sìn, century tiwa, lójú ẹ̀mí tiwa, ọmọdé sì ni mí, ọmọdé sì lọ́pọ̀lọpọ̀ wa tá a jọ ń wò ètò yìí, tá a jọ ń gbọ́. Ayé tiwọn wá ń ṣẹlẹ̀, kí ló máa ṣẹlẹ̀ ní ayé àwọn ọmọ ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn? And this is education. Education is power. It's not about going to university, having masterate degree or a PhD, a doctor, whatever you call it, a professor. That's not what I'm talking about. What I'm talking about is exposure. Being exposed to your environment, to what is happening, the risk taking. A lot of us la kì í farabalẹ̀. La máa sáré rush into things. Tó bá wá já ọjọ́ wa lójú tán, àwa máa regret. Òní Yorùbá ṣe máa ń sọ pé àbámọ̀ ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀. Bámọ̀ kí n má ṣe é. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré polówó ọjà, nítorí pé àwọn tó gbé ìpolówó fún mi, kí má bàa tẹ́ lọ́wọ́ wọn. Ẹ jẹ́ kí n sáré polówó ọjà, torí wọ́n sanwó fún ìpolówó ọjà wọn ni, kì í ṣọ̀fẹ́. Mò ń bọ̀ náà, mi ò tí ì dé. Ẹ bá mi share ètò yìí o. That is the only help tí mo béèrè lọ́wọ́ yín. Èmi ò ṣètò nítorí pé Facebook, èmi ò gba kọ́bọ̀ lọ́wọ́ Facebook. Mo ń ṣe ètò tó wà educative, kẹ́ ẹ lè benefit ńbẹ̀, kẹ́ ẹ lè máa rántí all the time wípé my life come first. I come first in everything. If I don't look after number one, I cannot look after number two. And when number one is eliminated, who is going to take care of the children? Àwọn ọmọ wa ni number two. You are number one. I am number one. Yes? And this is what we are talking here. Ẹ jẹ́ ká lọ polówó ọjà. I'll be back.
Ẹ o, ọmọ tó set tàbí ọmọ tó dùn, ẹnu lásán kọ́ ló fi set o, aṣọ ló wọ̀ tó fi dúró déédéé. TJ Boutique ló wà ní òrò tó rò fi ń ké. Ṣé wọn náà fẹ́ set àbò fẹ́ stand out láàrin ẹlẹgbẹ́ rẹ̀? Tọ́ra ṣàṣà lọ sí TJ Boutique. Àwọn ọlọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́ nínú aṣọ ìgbàlódé. Ìwọ náà dùn wò, wàá tún dojú ń gbèsè for luxurious gowns, chic tops fáwọn ọmọ ẹ̀lẹ̀, àwọn ọmọ tó sọ́pù tó dẹ̀ dùn wò láwùjọ, pants, branded shoes and bags, laces àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ from Turkey and Dubai. Ẹ kàn sí Àtinúkẹ́ James Adelugba lórí Facebook tàbí WhatsApp lórí +012408382 606, message only. TJ Boutique, ilé iṣẹ́ tó ń fúnni lẹ́wà.
Ìrédé o fún gbọmọtòmùwà pátápátá. Ǹjẹ́ tiẹ̀ ti gbọ́ nípa ìpara àràmàǹdà kan tó ti kalẹ̀ síta báyìí o? Kí lorúkọ ìpara yìí ń jẹ́ àti pé ṣẹ́wó gan ló ń ṣe? Ìwọ tí gbogbo ara rẹ tó ti bọ́ọ̀nù, ìwọ tí ìtànná ti ba ara rẹ jẹ́, ìwọ tí gbogbo ara rẹ tó ti hunjọ tó dàbí àgbàlagbà, kíákíá tó ń bá bẹ̀rẹ̀ sí lo ìpara yìí, kíákíá ni àwọ̀ rẹ máa padà sípò. Ìpara yìí dáa fún ọmọdé àtàgbàlagbà, gbogbo ara tó ń hunjọ. Orúkọ ìpara yìí ti ń jẹ́ Magic Touch Skin Care. Orúkọ ìpara yìí, ibo ni wọ́n wà gan pàápàá tẹ̀sí lè rí? Ọ wà ní nọ́mbà 11 West Road, Aṣíòyà Àbá, Lagos. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08038.
190844. Àwọ̀ ní ẹwà, ẹ ra ìpara yìí láti tún ara yín ṣe.
Tó mo kí yín káàbọ̀ padà sórí ìkànnì yìí, ẹ káàbọ̀. Mo kí gbogbo yín. Mo máa ń sọ fún yín pé tá a bá ti ń polówó ọjà, iye sá lọ, nítorí pé àwọn tó ń fóúnjẹ sórí pléètì sínú pléètì fèmí jẹ nìyẹn. Tẹ bá dẹ̀ nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, tẹ́ ń gbádùn ètò yìí, ẹ bá mi darapọ̀ láti máa rajà lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ dúró. Mo kí my darling sister Adébímpé Aláṣọ Àdúrà, kú palẹ̀mọ́ ìsìnkú mọ̀mísí, ẹ̀yìn wọn tó dára kò ní bàjẹ́. Kẹ́misọ́lá Ọmọ́tóyìnbó, you're welcome. Mo dúpẹ́ ọlọ́mọ, thank you so much. Kẹ́hìndé Adéyanjú Ọmọga ní, "Yes, you are right, ma. Most of them don't even appreciate, no matter how you might care and spend for them." Pópóọlá Fọlákẹ́ Ìdòwú, thank you. Plan B Fuji, thank you. Ayọ̀ Ògúndìmú, that's my brother, thank you so much. Ọlọ́wọ́ Ọ̀dọ́mi Admin, I love you so much. Thank you so much. Now, ọ̀rọ̀ tá à ń sọ látàárọ̀ òun ni the relationship between the two of us, men and women. Yes, the marriage, the relationship, the whatever you can call it, between us. Tí marriage yẹn bá ti bẹ̀rẹ̀ sí sour, tó bá ti go sour, men can do and undo, just like women. But we are talking about men today because lately àwọn ọkùnrin, ó dàbí ìgbà tí wọ́n gbéṣan sápá, wọ́n wá bẹ̀rẹ̀ sí pa àwọn ìyàwó wọn. So why tí ọkùnrin kan fi máa jókòó tó ní tó wà ní right sense of his mind, tí ọpọlọ ò tí dúdú, tí ò ń ṣe pé ó ní brain damage, tó máa sọ wípé obìnrin ò forúkọ ẹ̀ sí inú ilé tó rà, obìnrin tó ti maltreat, tó ti fìyà jẹ, tó ti threaten life ẹ̀, tó sá lọ fún ẹ, tó wá kówó ẹ̀ jọ, tó wá ralé, tó wá fi pé torí kò forúkọ ẹ̀ sí yẹn, the best thing tó máa ṣe fún ni pé o máa pàdánù? And you did, you eliminated her. Ọmọ mẹ́rin tó bí fún ẹ, níbi tó ọpọlọ àwọn ọkùnrin kan ti dàrú, àwọn olórí burúkú afọkùngbẹ̀mú ọkùnrin. Kò ń ṣe gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí o, because mo mọ àwọn tèmi, àwọn tèmi dẹ̀ mọ̀ mi. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ọmọ odidi mẹ́rin, kódà bó ṣe ọmọ kan? What is going to happen to those children? O ò lè jèrè wọn because it has been written, because àwọn ọmọ yẹn máa mọ story, wọ́n máa sọ fún wọn pé bàbá wọn ló pa ìyá wọn. Yes, kí ló wá fẹ́ jẹ? Ó kàn wá yí asán ni, ó wá yí asán. Ó èyí tó kàn dùn gbogbo àgbáyé ni pé ò jẹ́ kẹ́ni tó ṣiṣẹ́ tó ṣẹ́gun sí, ò jẹ́ kó jẹ nínú ẹ̀, ò jẹ́ kó jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ìwọ náà ò lè jẹ́ ẹ̀. Bíbélì sọ pé ẹni tó bá ti pa idà pa ènìyàn, ó láà máa fi dà pa á, wọ́n máa gbẹ̀mí tiẹ̀ náà gbẹ̀yìn ni. Bóyá lẹ mọ̀, bóyá lẹ mọ̀, a lot of things la máa ń rí tó ń happen sáwọn èèyàn. People die mysteriously tí a máa rí, oh, eléyìí tún ti lọ, ìyẹn tún ti lọ. Ǹjẹ́ a find out àwọn ìwà tó ti wù? Kí ló ti ṣe? Ṣó ti pààyàn rí ni unlawfully? Torí kò sí, Ọlọ́run ò fi kú anybody sí ọwọ́ anyone. So àwọn obìnrin tá a wà nínú toxic relationship, àbí àwọn obìnrin tá à ń wo àwòkọ́ṣe lágbájá ọkọ ẹ̀ sórí ìkíní, so what? Kí lẹ mọ̀ tó ń fojú fín nínú ilé? I have seen it all. All those cases tí wọ́n ń gbé wá sọ́dọ̀ ẹ máa rí ní majority àwọn obìnrin míì tẹ́rí tí wọ́n wá ń celebrate ọkọ wọn. Ẹ sọ pé ọkọ mi ṣe birthday o, ẹ lọ béèrè ilé wọn, ìgbà tí ìgbàmú ojú wọn gbogbo, ẹ̀ṣẹ̀ ti sọ́ di nǹkan mi, wọ́n ti ní marks lójú, make up náà fi ń gbé. But when you see them, "Ah, mo fi tiẹ̀ tọrọ. Ah, mo fi ti lágbájá tọrọ, mo fi tàmọ̀dù tọrọ." Kí ló mọ̀ tí ó ń ṣẹlẹ̀ sí ayé lágbájá? Kí ló mọ̀ tó ṣẹlẹ̀ sí ayé tàmọ̀dù behind closed doors? Yeah, nítorí pé lágbájá ti ṣe nǹkan, I have to do it. Òun ló pa ẹlòmíì, òun ló ẹni tí ò kú nínú obìnrin míì.
Orí ẹ̀ yí, ó wà ní irú psychiatric hospitals tí mo ti ń ṣiṣẹ́. Madam, ẹ jọ̀ọ́, mo wà lórí program. I'll call you after the show. I'll call you after the show. I'm on a program. I'm on a live chat. Okay, thank you, ma. Mo kí ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ wọlé o, ẹ káàbọ̀. Sherifat Owókunlé, ẹ káàbọ̀. Ṣọlá Adékọ̀yà, Tolú Kizombe, sister mi, ẹ káalẹ́. Lọlá Martins, my darling, that's my own sister. It's even better for you to be alive single, be single. Kì í ṣe torí pé mi ò lọ́kọ ni mo ṣe ń preach ẹ̀, but it's better for you láti má lọ́kọ and have your life to your children. Mi lọ́kọ láti how many years lọ́kọ mi ti kú. Ayé ò parẹ́, mo dẹ̀ ń lọ síwájú sí lójoojúmọ́ ni. And I know that myself. I don't need to come out and tell you what I nǹkan tọ́lọ́run ti ṣe fún mi. I don't need to show off to anybody. But God has been so wonderful in my life. Mo mọ odò tí mo ti là kọjá. A lot of people will ask me, "Oh, but ọkọ yín tètè kú, how come tẹ́ fi remarry?" And one thing tí mo máa ń sọ ni pé I'm living my life, not that I live, I'm still living my life for my children, for myself and my children. And nǹkan tí mo bẹ̀ Ọlọ́run fún láyé mi nìyẹn gbà tó kù èmi nìkan. Mo ní kọ́lọ́run kó jọ̀ọ́, kó bá mi tọ́jú àwọn ọmọ mi, kó má dẹ̀ pa mí, torí kò sẹ́ni tó máa bá mi tọ́jú wọn. Àná Ọlọ́run dẹ̀ gbọ́, ó dẹ̀ gbà. And I'm still living my life for them. Bílé bá san ni wọ́n ní àwọ̀ là ń wò. Tó bá dára fún èèyàn, ara ọmọ èèyàn lèèyàn ti máa rí. Kò dìgbà tó bá kó góòlù kọ́ ara, tó ń wọ aṣọ, tó ń change bíi chameleon every day. Ṣùgbọ́n tó bá dáa fún ẹ, tó bá rí bá ti ṣe, tó rọ́nà gbégbà, tọ́lọ́ ń gbà fún ẹ, ara ọmọ ẹ ni wọ́n ti máa rí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sọ fún gbogbo èèyàn tó care to ask, why tẹ fífi ilẹ̀ so late? Mo ní ká ní pé mo marry ni, màá tún ti bímọ kan fún Mr. Lágbájá. Who knows bóyá Mr. Lágbájá tún ti kẹ́rù ẹ̀. Ṣebí mò ń ní relationship tí mò ń sustain for years, but mo fọgbọ́n orí ṣe mi jẹ́ kóyún ti bẹ̀ yọ. Iṣẹ́ pé mi lè bímọ nàá, èmi lọ́lọ́run ṣàjogún àwọn tí mo ní fún. To God be the glory. But mo fọgbọ́n ṣe wípé tí mo bá ti bẹ̀rẹ̀ sí tún bímọ síbì kan, where do I start? Mo fẹ́ kẹ́yìn obìnrin kẹ́ yára yín ní brain gidi gan o, kẹ́ yára yín ní brain gidi gan. Òun ni mo ṣe sọ pé ibi tẹ́ ẹ ti máa rí ọpọlọ he, ẹ kì í lọ síbẹ̀ lọ gbọ́rọ̀. Àwọn ọ̀rọ̀ tí ò ní meaning, tí ò ní ṣe brain yín ní àǹfààní, ìyẹn lẹ máa ń lé kiri. Ẹ yára yín ní brain. Tó bá dáa fún yín, tó bá ti dáa fún àwọn ọmọ yín lọ́la, ó dáa fún yín nìyẹn. Orúkọ yín ò ní parẹ́. Whatever you sow into your children, it will be there for life. Àwọn ọmọ yẹn ò dẹ̀ ní take it for granted, because ọmọ nǹkan tó bá rí lọ́wọ́ yín tẹ̀ ń ṣe, wọn làwọn náà máa emulate. For the fact pé mi sí ilé ọkọ mi kọ́kọ́ náà, ọkọ kú ni now, and I don't appreciate. But one thing tí mo sọ fún ọkọ ọmọ mi lọ́jọ́ tí wọ́n marry, mo ní gbogbo nǹkan ni mo gbà láyé yìí, mi ò gbà kí ọkùnrin náà, bó ṣe lè wù kó o tó, kó fọwọ́ rẹ ọmọ mi báyìí nímú. It's not possible. Don't do that. Tá bá ní argument, ẹ argue, ẹ tún jọ sọ, ẹ tún parí ẹ síbẹ̀, ẹ fẹnu bára yín sọ̀rọ̀. Don't shout, don't scream because of the children. Ẹ pera yín gbà táwọn ọmọ ò bá síbẹ̀, ìjọba ara yín sọ̀rọ̀, ẹ parí ẹ̀ síbẹ̀. Tá bá dẹ̀ ti argue tán, that same day ó tán, because you are going to sleep on the same bed together. So kì í ṣe dandan pé kéèyàn remarry, because I've been alone for so many years. Ẹ̀rọ bójoojúmọ́ kọ́ ni mò ń rí suitors ni, but each time lẹ̀rú máa ń bà mí pé, wait a minute, are you ready? Are you sure you want to go into this? Can you manage yourself? I've been independent for how many years? For donkey years. Yeah, for donkey years ni mo ti wà independent on my own, tọ́lọ́run dẹ̀ ń ṣàánú mi. So kọkùnrin kan wá dé ń sìn kó wá ní, "I'm a man, Because I'm a man. Kó wá kọwọ́ gbénú bíi tatọ̀ lé, kó má ṣiṣẹ́, kó máa gbélé ọ̀fẹ́, kó máa jóúnjẹ ọ̀fẹ́. Gone are the days. Nígbà tí èèyàn ò gbọ́n, tójú èèyàn ò tí ì là, tójú wà lórúnkún, ojú ti là ń sìn. Be wise. You have to be wise. Kò sí excuse nínú ignorance. Kò sí èèyàn tó máa sọ pé mi ò mọ̀ ní. Oh, mọ̀, but people are saying it. You can hear it everywhere. That life tá a wà yìí, ó ti yàtọ̀ sígbà tá à ń grow up. When I was a teenager, ó ti yàtọ̀ sí sìn tá a wà ń sìn. Àwọn ọmọ wa tán jẹ́ teenager ń sìn, nǹkan táwa experience ńgbà tiwa ó yàtọ̀ sí nǹkan tó ń rí ń sìn. So women, ẹ la etí yín, ẹ dẹ̀ la ojú yín sílẹ̀. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní environment yín, you learn from it. It should be a learning curve for you. Just pé, not just pé ẹ wọ́n pariwo nílé kejì, wọn náà ti débẹ̀, ò lọ dúró báyìí bí wọ́n náà kan òun bá wọn wò. What are you learning from it? Ok, nígbà tí wọ́n sọ pé gospel singer yẹn Sinachi ó kú, à ń wò wípé wọ́n ló ní terminal disease, illness tó ti ń nurse. To me, mo believe pé wọ́n ní kò dẹ̀ sọ that particular illness was not discussed with anybody. Nobody knows what it is. Nǹkan tẹ̀mí rò bó pa á nìyẹn. Not until tó bẹ̀rẹ̀ sí jáde left, right, center pé ọkọ ẹ̀ ló nà ṣe léṣe. And ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Bẹ́ẹ̀ ni mo ń sọ fún yín, mo ti close máwọn pastors kan tó jẹ́ pé tẹ́ bá ráwọn àtìyàwó wọn níta, ẹ máa bẹ Ọlọ́run pé, "Ah, níbo ló fi ẹlẹ́dàá tèmi sí? Kí ló dé tó ṣe tèmi báyìí?" Ẹ máa fi tiwọn tọrọ. But I'm telling you, ìyàwó pásítọ̀ máa ń sun ẹkún nínú ilé tí mo mọ̀. Ìyàwó pastors máa ń ké nínú ilé, kì í ṣe ẹyọ kan tí mo mọ̀ ní ohun tí ọkọ ẹ tọkọ ẹ bá ń sọ̀rọ̀ sí, bí ìgbà téèyàn bá jẹ́ èèyàn sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n tó bá dé orí pulpit tí wọ́n ń wàásù, "Do as I say, not as I do," ẹ sọ pé kò sẹ́ni tó dáa tó wọn, ẹ sọ pé kò sẹ́ni bíi tiwọn. But ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ pé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé. Olúwakẹ́mi Akin, Mọ́mì Boy Sude, Ayọ̀míkún Olúwa ti ṣe, Olúbùnmi Ọmọ́táyọ̀, Ìdòwú Ògúnmísì, you are welcome. Gbogbo yín ni mo kí. Ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Gbogbo ohun tó ń dán báyìí kọ́ ni wúrà. Be careful. What you see ó wà deceiving. What you're looking at on social media can be very, very deceiving. So be careful, be contented. You can pray yourself. Tí Ọlọ́run bá ti yọ wá nínú ewu kan, the rest is for you to pray. The rest is for you to pray. The rate tí wọ́n fi ń gbẹ̀mí obìnrin these days is I can't comprehend with it. It's so sad. What example? Okay, àwọn ọmọ tí màá yẹn bí ń sìn, tí Chinyere bí ọmọ mẹ́rin, àbí ọmọ tí Sinachi tó bí fún ọkọ èyí tí wọ́n pa ìyàwó wọn yìí. History making ni. Nígbà táwọn ọmọ yẹn bá tó, èyí tó bá fẹ́ fọ́kọ, èyí tó bá fẹ́ fẹ́yàwó, àwọn ẹbí tó bá fẹ́ fẹ́ wọn tí wọ́n mọ history yìí, ṣé ẹ rò bí irú mi yìí, ọmọ ìkan nínú wọn máa fẹ́ wá fọmọ tèmi mi nílé tèfètèfè wípé president ti wà lẹ́ nǹkan tí bàbá ẹ̀ ti lé sílẹ̀, báwo mo ṣe mọ̀ pọ́mọ ẹ̀ náà ò ní jogún bá? Ìdí nìyẹn táwọn òbí wa in those days tó fi máa sọ wípé ẹ lọ wádìí ìdílé tí lágbájá ti jáde, ìdílé tí tàmọ̀dù ti jáde, báwo náà ṣe ń ṣe ń lé wọn, ṣé wọ́n ń pààyàn lé wọn ni, ṣé wọ́n ń fobìnrin dájọ́ lé wọn ni, àbí wọ́n ya wèrè nílé wọn ni? But these days we don't do anything. Gbogbo tá a bá ti rí báyìí, aṣáfẹ́ lọ́kọ, as if wípé ọkọ níní yẹn mi mọ bóyá wọ́n fi ń gbowó ní bank. A majority àwọn tẹ́tú, apart from the fact wípé ìyà tẹ́ ń jẹ nínú ilé lọ́wọ́ àwọn ọkùnrin wọ̀nyí, ẹ̀ tó bẹ́ẹ̀ láti bọ́ síta láti sọ.
Ẹlòmíì, wọ́n ti fi veil bojú ẹ̀, kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mọ́. Àbí ìwọ fúnra rẹ̀ ti sọ̀rọ̀ ẹnu. The same thing ni similar case ta treat ní ọ̀sẹ̀ tó kọjá, tí woman yẹn wá sọ bí táwọn ará church ẹ̀ pé wọlé, tí wọ́n sọ lórí ètò yìí, tí wọ́n láwọn rí gbogbo ohun tó ń ṣe, but àwọn try láti bá sọ̀rọ̀, kò ní jẹ́ kó bá sọ̀rọ̀. Ẹ rírú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, they are overprotective of their wives. They are always overprotective of their wives. Àwọn ọkùnrin tó bá ti ń fẹ́ wà in control all the time, be careful, be very very extremely careful of them, because irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, wọ́n máa control nílé wọn. Tó bá tún déta gan, wọ́n tún fẹ́ control ìyàwó oníyàwó àbí anybody tó bá come their ways, they want to control. It's so sad. It's so sad. It's so depressing seeing or hearing nǹkan tí àwọn obìnrin, àwọn ọkùnrin ṣe sí àwọn ọkùnrin lórí properties. And this is the reason àwọn obìnrin tá a bá ti single, tó bá ti lè ní life insurance, abeg, má tiẹ̀ bother unless tó bá ní, tó bá jẹ́ kó mọ̀ pé o ní rárá. They kill for as little as life insurance, as little as life insurance. Mo ti rí èèyàn tó jẹ́ pé ìyàwó ẹ̀ kú, wọn bímọ fúnra wọn, wọ́n wọ́ ọmọ títí wọn bí. Meanwhile, Mr. Man, wọ́n ti bímọ sí East London, wọ́n bí sí South West, tíyàwó ò mọ̀. Bíyàwó dẹ̀ ṣe kú, òun ló gba gbogbo ẹ̀tọ́ tó tọ́ síyàwó ẹ̀. Nígbà tán fẹ́ lọ sìnyàwó, kò mú kọ́bọ̀ lẹ̀ nínú àwọn owó yẹn. Ní London yìí náà ládẹjọ́ wà, kọ́bọ̀ báyìí kò múlẹ̀ nínú owó yẹn. Àwọn ẹbí ìyàwó ni wọ́n ṣe ń rally round láti raise owó láti sin arábìnrin yẹn, torí pé kò sọmọ láàrin wọn. Àwọn nǹkan tá à ń sọ yìí is for you to learn to. Wọ́n ní Bíbélì kan sọ pé kó gbọ́n fẹ́fẹ́fẹ́ bí ejò. Ẹ mọ̀ pé tẹ́jò bá ń wò, á máa wò báyìí, àmọ́ ó lè dúró lójú kan báyìí, but gbogbo environment ẹ̀ títí dé ẹ̀yìn ẹ̀ báyìí lórí. But ọ̀pọ̀lọpọ̀ wa, we are so I don't know, òyìnbó tí mo fẹ́ lò ti sá lọ. You see, we get carried away easily because ọkùnrin kan wá, ó wá fi ọ̀rọ̀ dúdùn, ó wá fi tàn wá jẹ. Princess Adéfúnkẹ́ Adébáyọ̀ olóríire, ẹ káàbọ̀. Ọkùnrin kan ti dé, ó ti wá fi ọ̀rọ̀ dúdùn, ó ti fi tàn wá jẹ. Ẹlòmíì, obìnrin míì, ìmúra lásán ló fẹ́ pa á. Ah, máa yẹn tó bá fún ẹ tán, tó bá fún ẹ gbẹ, ah, ìwọ gan ò ní lè wò. Ìbẹ̀lẹ̀ ti máa rí ọkùnrin tó bá fi ilé ẹ̀ sílẹ̀. Ó nílé tiẹ̀ o, ó wá fi ilé ẹ̀ sílẹ̀, ó wá gbé ilé obìnrin. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, irú ọkùnrin wo nìyẹn? Irú ọkùnrin wo nìyẹn tí ò nílé tiẹ̀ lórí? Ọkùnrin ló máa ń gbéyàwó. Èmi ò gbọ́ bí tóbìnrin ti gbé ọkọ. Ní ayé òde òní tá a wà, àwọn alápámáṣiṣẹ́ ọkùnrin, àwọn ọ̀lẹ́dàrùn, obìnrin ló máa ń gbé wọn níyàwó. Irú wọn, they are all after your properties. If you don't know, they are not going to tell you, and it's not going to be written on their forehead. But bó ṣe máa eliminate yẹ for the fact pé kò sọmọ láàrin, even tọmọ bá wà láàrin yín, ṣe bí ọlọ́mọ mẹ́rin ló pa tiẹ̀ yìí, ṣé bí ọlọ́mọ mẹ́rin ló pa tiẹ̀ yìí, o lè fi wípé o ti lọ. Ọkùnrin tó bá tiẹ̀ ti fi sílẹ̀, tó ti fi sílẹ̀ lọ́dún kan, ọdún 2, àbí obìnrin tó fi sílẹ̀ pàápàá, ó mọ̀ ọmọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Don't you go there. Don't bother. Don't bother to go there. Ọlọ́run á fún wa létí ìgbọ́ àti àyà àgbàṣe. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ là ń treat nsìn tá a fi ń kọ́ra wa. Èèyàn ló gbé tiẹ̀ wá láti bí 2 weeks láti ń treat ẹ̀. A ṣe ní upper 3 weeks ago, a ṣe ní last week. Gbogbo wa la létí wa tá a fi gbọ́. It's not about wọ́n ní wọ́n pé. And this same man tá a treat case ẹ̀ last week, 2 weeks ago and last week, òun náà threaten ìyàwó ẹ̀ pé ó máa dá acid sí lójú.
Wípé kò sí ọkùnrin tó máa gbà àfi òun nìkan ló lè fẹ́. So má tiẹ̀ ọkùnrin tó bá ti ń lérí lẹ́ka mú ẹ, ó jẹ́ tètè wá kúnnú ẹsẹ̀ ẹ. Yes, kó tètè wá tó bá fẹ́ gbélé ayé, torí ẹni tó bá ti kú òní tiẹ̀ ti gbé. Ẹni tó bá ti kú, tó bá ti ṣe ha, Facebook ò kí ń pẹ́, wọ́n bá ti gbé èèyàn jáde sórí ibẹ̀, tó ti rí i pé this person is dead, wọ́n máa gbọ́ "May her soul rest in perfect peace." Tó bá ti kọ́ lẹ́nìí, tó kọ́ lọ́la, wọ́n ti move on, ilé ayé continue. Tẹni tó kú òun ni tiẹ̀ ṣègbè. Kó má bàa kú jífà, kó má bàa kú fáwọn ọmọ ẹ, because you're living for yourself, for your children, even before your family. Kó má bàa kú jífà fáwọn ọmọ ẹ àtẹ̀bí ẹ tó bá nífẹ̀ẹ́. Think, ronú ẹ dáadáa. Don't be a copycat. Don't do what others are doing. You don't have to. You're on your own. You are created for yourself. So gbogbo nǹkan tó bá dà, ó dà fúnra ẹ̀. Àwọn tó ń wẹ̀ tán kàn congratulate, tí bá gbé fọ́tò sórí kinní tó ṣe, "Oh, you are beautiful, you are this," irọ́ ló bá dé. Ṣé wọ́n sọ fún yín pé ó dénú ni? Wọ́n kàn kí ẹ náà ni, wọ́n mórí ẹ wú, wọ́n mórí mi wú pé mo beautiful. Èmi ni mo mọ̀ wípé orúnkún ti ń dùn mí, ẹ̀yìn ti ń dùn mí, mo kàn kàtíkè ni, and they are telling you you are beautiful. Mo ti róbìnrin kan tó kun àtíkè orí bí òkú. In fact, òkú lẹ máa pè é, bóyá ó mọ̀ọ́mọ̀ ṣe é pẹ̀lú makeup ẹ̀, ó wà deadly. Mi ìrírú ẹ̀ yóò dẹ̀ gbé sórí kìnìún, àwọn èèyàn dẹ̀ ń kọ́ síbẹ̀ pé, "Oh, you are beautiful." Bọ́lá Aládé Sùúrù, ẹ̀ káàbọ̀ jáde. Sọ́lá Ọlágúnjú, ẹ̀kújọ́ mẹ́ta. Wọ́n dẹ̀ lọ ń kọ́ síbẹ̀. Oh, àbúrò mi Abímbọ́lá Olúwafisáyọ̀ Ayélọ́wọ́ òní, you are welcome, and I want to say a big thank you to you for blessing my new grandson and for blessing me. Ṣe rí, ojoojúmọ́ lọ́lọ́run ń kẹ́ mi. Ẹni tí mo dárúkọ yìí, àbúrò mi ni o, kò ń ṣe èèyàn lásán lórí social media tó kàn mọ́ mi, but you cannot believe pé bàbá àti bàbá tèmi, bàbá kan náà ló bí wọn, àdèmọ́ra orí péjì mi láti pàdé. And since then, àbúrò mi yìí kò fi mí sílẹ̀. Ó ní láti wá bá mi níbi iṣẹ́, gbé gift wá fún grandson mi tá a ṣẹ̀ṣẹ̀ bí. Ó tún wá ra báàgì DKNY wá fún mi. Mi ò, èmi fúnra mi gan, mi ò ní fowó mi rà. Don't let me lie to you because I don't have such money. Ó ra báàgì yẹn. I'm going to take the picture and put it on my page. Original DKNY. Ó tún rà wá fèmí, ó tún ṣe shopping wá fún ọmọ mi. Thank you so much, Abímbọ́lá Ayélọ́wọ́ òní. Tí bá pèèyàn lábúrò mi, kò ń ṣàbúrò títì, bàbá ẹ̀ àti bàbá mi, ọmọ bàbá kan náà ni wọ́n, the same surname, borúkọ ọkọ ẹ̀ ló ń jẹ́ yẹn. And I want to say thank you to you. I appreciate you. Mo wà níbi iṣẹ́ ní Monday, ó dẹ̀ wá mi wá láti outside London tó ń gbé, ó wá bá mi níbi iṣẹ́ mi ní Princess Royal Hospital, ó wá mi kàn débẹ̀. I want to say thank you. I appreciate you. Mo mọ̀ ọ́ lóore, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ náà ààrẹ ni ṣe ẹ́ láàánú, wàá rẹ́ni fẹ́ràn ẹ̀. Thank you so much. Báwọn àbúrò mi gbogbo ṣe máa ń ṣe fún mi nìyẹn, and I love you so much. Thank you, my darling sister. Bí mo ṣe ń sọ lọ, àwa tí Ọlọ́run, àwọn tọ́lọ́run fún lọ́kọ, ó wọ Ọlọ́run bẹ́ẹ̀ ni o, tó bá ń dùn fún wọn, àgbàládùúrà kó máa dùn fún yín títí dọjọ́ alẹ́. Ṣùgbọ́n ìwọ tó bá wà nínú toxic relationship, please do something about it before it's too late. Má pa ìdílé ẹ lẹ́kún, má pa àwọn ọmọ ẹ lẹ́kún, má sọ ọmọ ẹ di ọmọ lọ́mọ, má dẹ̀ sọ wọ́n di aláìníyàá. Tó bá ti mọ̀ wípé ó ti le jù, ẹni pé àwọn ọkùnrin ò pọ̀ bí lẹ́nu, tó bá ti rí i pé ẹ̀mí ẹ ò gbé, dọ́gbọ́n sí rẹ o. Domestic violence kò ń ṣe nǹkan téèyàn fi ń ṣeré láéláé, ṣeré rárá. Don't die there. Ayé àtijọ́ ni wọ́n máa ń sọ pé ilé ọmọ mi ni máa kú sí. Don't kú síbẹ̀ o, torí tó bá kú síbẹ̀ ẹ́, wọ́n máa gbéyàwó mi, àwọn ọmọ ẹ kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ tọ́jú ẹ̀.
Irú àwọn ọkùnrin bí ọkọ Ṣíyèrè, irú àwọn ọkùnrin bí ọkọ Sínàṣe, Ọlọ́run ní jẹ́ ká bá wọn pàdé, ọmọ wo ò ní bá wọn pàdé lágbára Ọlọ́run. But you have to open your eyes wide and be aware of everything around you. Téèyàn bá gbé ẹsẹ̀, ó yẹ kó mọ ìtumọ̀ ẹsẹ̀ yẹn. Nígbà tọkùnrin, ọkùnrin aláìní tìjú, ọkùnrin aláìní tìjú á kó ẹrù kúrò nílé tiẹ̀, á wá kó tìwọ obìnrin. Ìwọ náà á máa sọ pé, "I am married, I am married." Ó dàbí ọ̀rọ̀ Nkechi Blessing tó ń trend lórí social media. Fúnra rẹ̀ ló bọ́ síta ló tó ní òun wà married, tóun àtọkọ jọ ń waṣọ kan náà. Now, nígbà tí relationship wọn ti mẹ́hẹ̀ẹ́ ń sìn, she now came back to say, "I apologize, I lied to the public that I am married." She did not lie to the public, she lied to herself. Ẹlòmíì ń ṣera ẹ̀ á ló wọn ní kinní kan pàjọ́ ló ń pa kinní kan, ara ẹ̀ ló ń ṣe. You deceiving yourself, you deceive yourself. It's not by force. And gone are the days tẹ́nìkan máa sọ pé ó fẹ́ ọkọ kan lẹ́nìí, ó tún ti change ọkọ kan lára. That is their own headaches. Kí wọ́n máa lọ mu paracetamol sí headache kò ní headache. Tí bẹ́ẹ̀ ò bá sùn ẹ́, tí bẹ́ẹ̀ bá ń fa wàhálà fún ẹ, please move on. Don't stay in a domestic violence relationship, a toxic one, níbi tí wọ́n ti ń gbẹ́ ẹ lójú, gbẹ́ ẹ nímú, tán sọ ẹ́ di punching bag. Move. Ayé kò move la wà yìí. Don't stay there. Don't keep suffering in silence. Move, speak out. Tẹ́rù bá ń bẹ̀ pé tó bá move, ó lè ṣe nǹkan sí ẹ, sọ fúnrú àwa ẹ̀, jẹ́ ká pariwo ẹ̀ síta. Tá bá ti pariwo ẹ̀ síta ló bá save. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wọn kì í gbàgbé ọ̀rọ̀ ọdún 10 lé ní o. Tó bá sọ fún ẹ pé àwọn máa gbẹ̀san, tó bá ti ń lérí fún ẹ, má rìn sí ibi, má jẹ̀ sí sàkání wọn, because wọ́n ṣe láwọn máa gbẹ̀san yẹn, wọ́n máa gbẹ̀san o. Gbogbo ọ̀nà tí wọ́n fi máa gbẹ̀san lára ẹ, tó fi máa dẹ́mi ẹ̀ légbodò, òun náà máa máa wá o. So don't give them that chance. Don't give them that chance. If you want to call into this show, let me give you the number. If you want to call in and chip in, Auntie mi, you're welcome. Mo ṣe jàre, àbúrò mi Abímbọ́lá Ayélọ́wọ́ òní. Thank you so much. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ dé o, ẹ ṣé gan ni o. If you want to call in, the line is open. Obìnrin méjì, abiyamọ méjì, ìyá ọmọ méjì la lose ní ọ̀sẹ̀ yìí tí àwọn ọkùnrin gbẹ̀mí wọn. Àwọn tá a gbọ́ nìyẹn o, àìmọye tá a gbọ́. Ojúlé ayé yìí la wà tí boyfriend tán girlfriend tó dẹ̀ lọ pa. Àbílẹ̀ ayé kọ́ la wà? Níbo la fi ojú inú wa sí tí ojú ìta bá fọ́? Níbo la fi sí? Ó dáa, nọ́mbà tá ẹ lè pè sí mi mọ̀ tá bá rí ẹni tó fẹ́ dá sí ètò tó ń lọ, 07904. Admin, my personal number ni kí kẹfì sí ń sìn, because mi ti tan the other one and I don't know if it's charged. Quickly, a ní pẹ́ lórí ìkànnì yìí. Tẹ́ bá fẹ́ pè wọlé, àyè wà fún wa láti pè wọlé. Wáì tí mò ń dúró fún ìpè yín, 07904172239, +44 7904172239. Anybody lè bá mi type it, I'll pin it. While I'm waiting, ẹ jẹ́ kí n sáré lọ sí ìpolówó ọjà.
Yèyé orí àǹdé ìfọ́n Erelu mi ní ìlú London, Erelu tá a yé ṣe.
Ẹ ló bọ̀dá mi, wọ́n bọ̀ sí Nàìjíríà ní next week. Àbúrò ọ̀rẹ́ mi fẹ́ ṣe wedding. Ẹ jọ̀ọ́, bá mi get hotel tó máa wà conducive fẹ́mi àtàwọn ọ̀rẹ́ mi for like 2 weeks.
Ah, Fọláṣadé, hotel báwo? Ṣé wo ti gbọ́n pa àwọn mansion àti àwọn apartment Arẹwà Bukky Amos ni?
Booking Amos, kí ló ń ṣe níbẹ̀?
Arẹwà Bukky Amos táwọn lọ́ta bá dé Nàìjíríà.
Arẹwà Bukky Amos.
Àwọn mansion tó fọkàn balẹ̀.
Arẹwà Bukky Amos.
Àtàwọn dúkìá lórí ìtìrí.
Arẹwà Bukky Amos.
Òdodo ọ̀rọ̀. Arẹwà Bukky Amos ló ní àwọn onírúurú ilé mansion àti àwọn duplex lóríṣiríṣi pẹ̀lú àwọn ọ̀kan ọ̀jọ̀kan ohun mèremère.
Tó wà fún ìgbáyé gbádùn ẹ̀dá mọ́nìyàn. Bíi iná ọba tó dúró dédé, standby generator, wifi, tẹ́lẹ̀ fi wà lórí ìtàkùn ayélujára. Aláyé olóòsì tún lomi ń dà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ààbò ẹ̀mí àti dúkìá tún dúró ní sẹpẹ́. Àǹfààní ńlá lọ́wọ́lédè o fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà látòkè òkun. Láti Amẹ́ríkà, London, Spain, China àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Arẹwà Bukky Amos ní àtètè kàn sí lónìí. Kẹ́ ẹ yé dààmú máa wálé ìtura kiri máa o. Torí pé máṣá Arẹwà Bukky Amos fọkànbalẹ̀. Fún gbogbo ẹ̀yin gbajúmọ̀ tọ̀nkùlú tí gbáyé gbádùn ara yín jẹ lógún.
Ẹ̀ẹ́n, Bukky Amos ìyẹn máa nice gan. Báwo wá ni mo ṣe lè get contact wọn?
Ẹ lè kàn sí Arẹwà Bukky Amos lórí ìtàkùn ayélujára airbnb.com, airbnb.com, tàbí kẹ́ ẹ pè sórí +1 925 206 8009, Nigeria line 234 8113 644 772. Káyọ̀ tètè forúkọ sílẹ̀ ní kété tẹ̀ bá múra àti máa bọ̀ wálé. Elegant three bedroom flat wà ní Coca Estate, apartment ilé àdágbé tó wà ní Akówọjọ, Ṣàṣà, Agége tàbí Majesty Estate tó wà ní Sẹpẹ́ nílùú Ìbàdàn àti Lọ́sọ̀gbọ̀. Arẹwà Bukky Amos ló fọkàn balẹ̀ fún gbogbo ẹ̀yin gbajúmọ̀ àti bọ̀rọ̀kìnní. Tọ́rọ̀ ìgbáyé gbádùn gbogbo mùtúmù wá jẹ lógún.
Ó yá náà, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ayẹyẹ ní UK, ìrọ̀rùn mà ti dé báyìí. Ṣé small family dinner ni àbí corporate meetings? Ṣé church event ni àbí ti mosque? Kódà ayẹyẹ káyẹyẹ yìí ó wù tẹ́ ẹ bá fẹ́ ṣe, Toks Catering Services ti wà níkàlẹ̀. Wọ́n ti wà ní sẹpẹ́sẹpẹ́ láti bá yín ṣe oúnjẹ aládùn. Tẹ́ ẹ bá ń gbọ́ ọlọ́bẹ̀ ló lọ́kọ ṣọ́kọ́yọ̀kọ̀tọ̀, Toks Catering Services ló ń jẹ́ bẹ́ẹ̀. Tọmọ ẹni bá dára, ó yẹ ká wí. Tọmọ ẹni bá sùn, ó yẹ ká sọ náà. Ẹ gbàgbé ẹ̀, Toks Catering Services ń ṣe yàtì nínú oúnjẹ aládùn, àjẹpọ́nu láàsì ló ń jẹ wọn. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú, ọ̀tọ̀ ní tọ́lú wò. Gbogbo exotic Nigerian dishes ni wọ́n ń sè títí tó fi kan small chops. Ẹ tún wá wò ó, wọ́n ṣe ẹ̀wà àgọ̀yìn àti ẹ̀kọ́ eléwé, àsẹ́rọ̀ elépo rẹ́dẹ́rẹ́dẹ́ àti ọ̀fadà rice, ọ̀gbọ̀nà ńkọ́ àti pepper soup. Gbogbo ẹ̀ pátá ni wọ́n ń sè. Ẹ ṣáà ti kàn sí wọn lórí +447 586 239 287. Ẹ dẹ̀ tún lè send email sí wọn ní oyewolet45@gmail.com. Toks Catering Services, oúnjẹ aládùn tí ò lẹ́lẹ́gbẹ́.
Mo kí yín káàbọ̀ padà sórí ìkànnì yìí, ẹ káàbọ̀ sórí ètò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ bá mi kí àbúrò mi, Sister Adéṣọlá Ọlábíwọ́nú ní Abímbọ́lá Olúfisáyọ̀ Ayélọ́wọ́. Thank you so very much for blessing out our baby and big sister Iyerelu. May the good Lord continue to bless you more richly. Thank you, Adéṣọlá Ọlábíwọ́nú. Mo kí ẹ̀yin tí ẹ ṣe darapọ̀ mọ́ wa. Bí mo ṣe máa ń sọ wípé ìpolówó ọjà ní àgúnmu òwò. Tá a bá ti ń polówó ọjà, ẹ máa bá wa bá wọn ra ọjà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí i, mo ní tá a bá rí ẹni tí ó bá fẹ́ ṣe alága, tó bá fẹ́ gbà wá fún alága dúró, alága jókòó, as you can see, gbogbo àwa alága worldwide la ní T-shirt yìí. Alága ni mí. Tí n bá tún kẹ̀yìn sí yín gan, ó tún wà ń bẹ̀. Ṣé ti rí? Yes, alága ni mí. Iṣẹ́ tá à ń ṣe nìyẹn, ohun tí wọ́n mọ̀ wá sí nìyẹn. Fún alága ìdúró, alága ìjókòó, ẹ kàn sí iléeṣẹ́ Àbíkẹ́ Adé Communication Limited. Mo ṣe méjì lọ́sẹ̀ yìí, ìkan lọ́jọ́ Saturday, ìkan lọ́jọ́ Tuesday. Àdúpẹ́ pọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ẹ máa kàn sí wa o. Tó bá dẹ̀ jẹ́ wípé a proper MC, ká bá yín polówó product yín náà ni, wherever it is, ẹ kàn sí iléeṣẹ́ wa. Ẹ má gbàgbé pé event Àbíkẹ́ Adé Foundation fún annual event and awards night, it's been a while tá a ti ṣe, a máa ṣe ní ọdún ìlágbára Ọlọ́run ní Marriott Hotel. Owó ìwọlé wa is £100. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti bẹ̀rẹ̀ sí san owó yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa tẹ́ ra a whole table, ó ti dẹ̀yìn méjì tẹ́ ti ra table of 10. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni o. Mo ti sọ wípé ibẹ̀ yẹn, èèyàn 250 péré ló gbà, first come, first serve. So tá a bá fẹ́ máa sanwó yín díẹ̀díẹ̀, àyè wà. All you need to do is get in touch with me. Àwọn tá a kàn fún ní discount, a fún àwọn couple ní discount, a dẹ̀ fún àwọn tó tètè ra table of 10, a fún wọn ní small small discount as well. So if you are interested, get in touch with me. So fún ètò yìí, ojú òpó wà ní ṣíṣí, ẹ pè +44 7904 172239. Let me say this pé Mo sincerely appreciate yín because mo rí àwọn bẹ́ẹ̀ ṣe share wa bá a ṣe pọ̀ tó yà mí lẹ́nu. Share button yẹn ọ̀ share kìíní yẹn máa pọ̀ gan ni o. Mo rí 100 and something àti share ó ti lọ. Ẹ ṣé gan ni because àwọn èèyàn yín tí ò sí ń bí wọ́n ní láti wò later kí wọ́n wà careful. Ẹ má jẹ́ ká máa kẹ́gbẹ́kẹ́gbẹ́, ẹ má jẹ́ ká máa wo àwòkọ́ṣe ohun tí ò dáa wípé torí pé lágbájá ti ṣe nǹkan yẹn, ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Ẹ̀ mọ̀ bó ní kálukú ṣe ṣe ẹ̀ dẹ̀ mọ orí títáyé ní nǹkan ní Kẹ́hìndé ní. Even though wọ́n bí wọn lọ́jọ́ kan náà, that doesn't mean wípé nǹkan kan náà ni wọ́n jọ máa ṣe. I want to say thank you to every one of you. If anybody wants to phone in, the line is open. Wọ́n ti bá wa pin ní nọ́mbà yẹn, 07904172239, WhatsApp only. À ń retí ìpè yín tẹ́ bá fẹ́ bá wa dá sí àti advice wo ni a fẹ́ máa gbára wa eléyìí tí a fi máa máa jà, tá a fi máa máa ṣe. Ó yẹ kí, ẹ má bínú, ó yẹ kí gbogbo wa ká support ara wa. Irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní vicinity wa, ní environment wa yìí, ó tó wa láti kọ́ ẹ̀kọ́ pé, and I keep saying it, that you're number one, you must look after yourself. Don't invest your money on any man. Bàbá ọmọ ẹ, kò sí tó bad pé kéèyàn tọ́jú bàbá ọmọ ẹ. Ọkọ yín, bóyá o jáde, o travel, orí nǹkan tó ń wù ẹ́ rà wá fún wọn, that is understandable, that is good, as long as tí ọwọ́ ọ̀tún bá ti ń wẹ tòsì kó lè mọ̀, tí ì ṣe pé you are the only one doing it. Kò tiẹ̀ ní respect fún ẹ because bọ́n ṣe ń kó wèrè lọ́tún náà kó wèrè lọ́sì. In fact, ń gbà ẹ̀mí àwọn àlè táwọn ọkùnrin yìí ń kó, wọ́n ń ṣekú pa obìnrin míì. So why tí ó ṣe máa fi gbogbo ayé ẹ tó máa fi sọ wípé ọkùnrin tó ń gbẹ́ ẹ lójú síbí, gbẹ́ ẹ lójú sọ̀hún, òun ló fẹ́ dúró tì? Ọkùnrin tó jẹ́ wípé o ẹ lè jọ wà níta kó fún ẹ ní regard, wàá máa ṣe, wàá máa gbọ̀njẹ̀lẹ̀jẹ̀ torí pé o ti rí wọn tó ń take picture, tó ń kiss, tó ń kẹ̀yìn síra wọn, tó ń kọjú síra wọn, tó ń kiss ara wọn. It's all lies. Majority wọ́n act ni, just like bí Nkechi actress yẹn bó ṣe ń act, ẹni tó ti ń fọ́kọ ọkùnrin yìí láti amẹ́ni ayé lọ lùgádì tó ti ń fẹ́. The man was a married man himself. Because of Nkechi ni wọ́n ṣe ló ṣe fìyàwó ẹ̀ tó wà ní UK sílẹ̀ tó lọ fẹ́ Nkechi tọ́jọ́ ń jáde ni wọ́n ṣe marriage. And she came out to lie to the whole world pé òun ti wà married, òun ti wà married to this man. Nàá sì ló ṣẹ̀ wá jáde láti sọ pé kò kúkú lè ṣe á ṣe nǹkan, á máa gbọ̀n, kò lè perform. Ńsìn ló ṣẹ̀ṣẹ̀ rí, and you are now apologizing. Ó wá bọ́ síta, you apologized to the whole world pé, "I'm sorry, I have deceived the whole world that we were married, we were never married." Ta ló ń tàn? Ara ẹ̀ ló ń tàn. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn làwọn ọkùnrin máa ń ride, náà máa ń ṣèkà fún because wọ́n rí wípé you are so desperate, you are so desperate for a man. You don't have to be desperate. What will be, will be. You don't have to be desperate. Má jẹ́ kí ọkùnrin kọ́kùnrin rí ẹ bí ẹni tó jẹ́ pé, ah, it's a matter of life and death. Tí mi bá fọ́kùnrin, ayé máa parẹ́. Nítorí kí láyé ṣe fẹ́ parẹ́? Ṣé gbogbo obìnrin tó wà nínú Quran tàbí tó wà nínú Bible ló wà nílé ọkọ, ló fẹ́ ọkọ? Kò sí ohun tó burú jù pé kéèyàn ní ọkọ, but àwọn relationship tó máa send ẹ lọ sí untimely grave, death. Níjọ́ kan ni ọ̀rẹ́ mi kan ṣì ń sọ fún mi some few months ago, ló ní woman kan ní inú ní àdúgbò táwọn jọ ń gbé, ó lọ́kọ ẹ ti fi sílẹ̀ báyìí, ó ló ti máa tó 12 years. Ó ní but ọmọbìnrin kò fọkọ yẹn sílẹ̀. Ó ní kò fọkọ yẹn sílẹ̀. Ó ní ìrònú ọkùnrin yẹn, ó lóun ló pa á. Ó ní because obìnrin yẹn ló wà in love, ọkùnrin yẹn ò wà in love. Ó ní tó bá dénú ilé wọn, wàá ìrò bí pé òun àtọkùnrin yẹn lọ́jọ́ ń gbé. Bó ṣe faṣọ ẹ̀ tó lé, ló fi fọ́tò tó lé, ló fi bàtà tó lé.
Tá dẹ̀ máa ṣe ọkọ mi, ọkọ mi, ọkọ dẹ̀ ti lọ láti iye ọdún yìí. Ó ní ikú ọkọ yẹn ló pa. Why do we have to kill ourselves? For what? Ṣọ́n bí sórí mẹ́ja ni? Ṣé wọ́n bí sórí mẹ́ja ni? And this is one of the reasons tí a fi máa fi nǹkan pamọ́ fún ẹ̀yin ọkùnrin, because nítorí pé ọkọ Chinyere ti rí wípé ó ti ralé, ó ti nílé, ó ti ní property tiẹ̀, ó ti di èèyàn. Ọkọ Sinach náà ti rí wípé she's a public figure, she's a celebrity. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa ń jẹ́ kí orí ọkùnrin míì kó táṣì, kó fẹ́ kú. And that is why I've had so many stories about myself. Ṣé mo pa àwọn kan máa sọ wípé mo mọ̀ ẹ́ ju bó ṣe mọ̀ rẹ́ ẹ lọ? And it's true, wọ́n máa diagnose yín, wọ́n dẹ̀ máa mọ̀ ẹ́ ju bí ìwọ tó ní ara ẹ ṣe mọ̀ rẹ́ ẹ lọ. Níbi tí wọ́n ní ọgbọ́n yẹn tó tán ni dé, wọ́n mọ̀ ẹ́ ju bó ṣe mọ̀ rẹ́ ẹ lọ. I've heard it many times. Tó bá ní ọkùnrin kan bá bóyá ó ní ọ̀rẹ́ kan, ó dẹ̀ ń sọ pé, "Ah, mo dẹ̀ gba ti ìrèlú yẹn o, mo máa lọ kẹnu sí." Ọkùnrin kejì á ní, "Ah, ṣé o lè gbé ẹrù ẹ? Àwọn ìyá ayé mà nìyẹn." You see, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Is it by force? It's not by force. Be peaceful, be happy within yourself. Do everything, everything that makes you happy, that pleases you. Let your money be your money. Let your properties be your properties. Don't mix the two together. Don't mix it together. And keep your secret to yourself. Mo sọ pé báwo ni ọkọ Chinyere ṣe mọ̀ pé ìyàwó òun lọ sí Nàìjíríà, ó máa dé ní so so date, àdírẹ́sì ẹni lára àwọn ọ̀rẹ́ Chinyere, bí àwọn ọ̀rẹ́ tèmi náà ń kó kiri, wọ́n máa máa ṣú ẹ lẹ́sẹ̀ ni. Bó ṣe ń gbẹ́sẹ̀ kan, wọ́n ti gbé mẹ́ta tẹ̀lé ẹ, bíi márùn-ún wọ́n ti gbé tẹ̀lé ẹ. Wọ́n máa máa fọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu ẹni. Àwọn obìnrin, a ní láti wà very very careful o. Gbogbo nǹkan tá à ń sọ lójoojúmọ́ is for us to learn from it, not just for you to hear it, kó gbé tí ọ̀tún wọlé, kó gba tòsì jáde. That is not what it's all about. It's for you láti take it, reflect on it, think about it properly and do due diligence about it, and then take it, keep it and watch your ways, what you do. Táyọ̀ bá tí àwọn ọmọ mi bá sọ pé, "Mom, it's only work work," mo ní, "Yes, because ẹ̀yin náà lè máa sọ fún mi pé kí n wà careful of friends, kí n máa bá yín ṣọ̀rẹ́. Ẹ̀yin dẹ̀ lọ̀rẹ́ mi ń sìn." Àwọn ọ̀rẹ́ tí mo ní, ọ̀rẹ́ orí títì ni. "How are you? I love you, you love me." Orí àwọn ni kí n rọra jókòó mi jẹ́. Èèyàn kì í wà ní ilé ẹ̀kọ́ fọrùn rọ̀. N bá ti lọ bí iṣẹ́ mi, in fact, n bá rí i pé mi rí nǹkan ṣe, mi rí alága lọ ṣe, mi rí MC lọ ṣe, máa lọ gba bank shift. Nsìn bá iṣẹ́ tiẹ̀ wá pọ̀ lọ́wọ́ mi, mo ti ní grandchildren mi, wọ́n ti di púpọ̀ lọ́wọ́ mi. I have to be there for them. So instead tí màá máa fi rìn kiri bí ìgbóná, tí màá máa ṣọ̀rẹ́ ọ̀tún, tí màá máa ṣọ̀rẹ́ òsì, tí mò ń ṣọ̀rẹ́ iwájú àti tẹ̀yìn, irọ́ náà ló dẹ̀ bá dé. Ìpalára ni wọ́n jẹ́ fún ẹ. Bí wọ́n ṣe jẹ́ fẹ́mi, bí wọ́n ṣe jẹ́ fún mi nìyẹn. Ìpalára ni wọ́n jẹ́ fún mi. They will be laughing with you, but deep down them, ìkorò ló wà nínú ọkàn wọn, because bí ògiri ò bá ti lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Báwo tí arábìnrin bá rọra keep ọ̀rọ̀ ẹ̀ to herself, tó keep secret ẹ̀ to herself, tó jẹ́ pé brother ẹ̀ tó fẹ́ wá gbé nìkan ló mọ̀, tí ò sẹ́ni tó mọ̀ pé ó ra lé. Ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ yẹn ṣe máa ní nǹkan ayọ̀ tínú ò ní dùn, tí ò ní ṣàìsọ síta. Gbogbo àwọn tó ń bá wa travel kiri, "Mo fẹ́ lọ sílé," gbogbo wa ń tẹ̀lé lọ. "Mo fẹ́ lọ joyè," gbogbo wa kẹ́rù à ń tẹ̀lé lọ. Ó rò bí gbogbo èèyàn ló fẹ́ràn ẹ̀ ni? No. Ọ̀pọ̀lọpọ̀ ikú ọ̀tá wa ni wọ́n ń fẹ́. Ikú ń bọ́mọ rìn, ọmọ òfunra ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ tá a kó kọ́ra, tá a rò bíi pé àná rẹ̀ ọ̀tá, enemy, because ọ̀pọ̀lọpọ̀ wọn, bí wọ́n ṣe mú dágà ní lẹ́yìn wa, àárí wọn, because àlójú lẹ́yìn àdèlú, ojú inú wa ó ti fọ́, àfìríran kò jẹ́ ká mọrú èèyàn tí wọ́n jẹ́.
Àwọn tí ò fẹ́ kó dáa fún èèyàn ní ọ̀pọ̀lọpọ̀ wọn. So you have to be very careful. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí. I can only tell you, it's now up to you to do what you like. It's up to you to do exactly what you think is best for you. Wọ́n ní ipá ṣe é mú ẹṣin lọ sódò, but kò sẹ́ni tó lè fipá fi mú mi. Life is a matter of give and take. Don't use your money to buy love. It won't work at all. Exactly. It will not work. It will work for a certain time, for a period. Nítorí pé alátẹnujẹ nírú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn. Wàá ra aṣọ sí wọn lọ́rùn, wàá ra bàtà sí wọn lẹ́sẹ̀. Bí ìwọ ṣe ń ṣe fún wọn làwọn obìnrin mi náà ń ṣe the same thing fún wọn. So wọn ò mọ, wọn ò ní nǹkan tó ń jẹ́ love. There is nothing like love. Of in fact, hate ló wà lọ́kàn wọn, or lust, lust, lórí nǹkan tó ní tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Because you are doing well. You are doing well. So you are a threat to them. A wò pé ìyàwó mi ṣe máa ma ṣe dáadáa lójú ẹ̀mí mi. Ọkùnrin tó bá ti ń feel bẹ́ẹ̀ yẹn, èèyàn ní láti sá fún un. They will not tell you that that is how they feel. But then, you can tell yourself. You can tell. Tó bá ti ń query everything tó múnú ẹ dùn, tó ń ṣe, o ti ṣiṣẹ́ jù, o ti kí ló ń fowó náà ṣe, kí ló ń ṣe, wọn ò dẹ̀ fẹ́ contribute anything. The next thing, ó máa result sí gbàs gbòs. Then it's up to you. The decision is yours. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jù love. Thank you so so much. Mo appreciate yín. So tí kò bá sí ẹni tó fẹ́ pè wọlé, what else can I say? How much can I preach to you? Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti wá sọ fún wa nǹkan tó yẹ ká ṣe. It's up to you. You hold your life in your own palm. Then do it. Use it. Look after it. It's all yours. Tó bá fẹ́ kàn fi life ẹ̀ kàn fi ta kite, it's up to you. But tó bá mọ̀ yìí pé àwọn ìyá wa ń live. In fact, when my mom died at 94, mo ṣì ń wò wípé, oh, kò tí ì yẹ kí màámi kú kẹ̀ ẹ̀, because mọ̀mísí mi ò look age wọn. Just like bí n tiẹ̀ ṣe sanra tó yìí, àwọn kan sì máa wò mí wípé I don't look my age, even though èmi ni mò ń feel ẹ̀ lára mi wípé I do in my body. You may not see it in my face or in my body, but èmi tó bá kèmí nìkan ni mò ń mọ̀ pé, ah, orókún ń dùn mí, ẹ̀yìn ń sán mi, ó mi ò lè sùn dáadáa lálẹ́. Èmi ni mo mọ̀. It's just like ẹnujọ́ mẹ́ta yìí, there is this boy mi mọ̀ rí, ó kàn bẹ̀rẹ̀ sí ẹ mọ̀ pé nọ́mbà mi wà all out there. Ó dẹ̀ send a message. Mo ní, "I don't know you, who are you?" Ó ní, "Your lover boy." Mo ní, "I don't have any lover boy." Mo ní, ṣé o mọ nǹkan kan ṣá? Mo ní, "You're very very rude." Mo lè ká fún yín lórí bíbá. Mo ní, "You're very very okay." Mo ní, kí ló ń pè mí fún? Why are you calling my number? Do I know you from anywhere? Yes. Irọ́ ni tán bá ti láwọn fẹ́ sugar mummy, owó yín ni wọ́n fẹ́ o. Wọ́n fẹ́ sugar mummy o. This is +39 351 161 7379, +39 351 161 7379. Ló bá send mi ní message, "Good morning dear, how are you doing?" Èmi náà dẹ̀ wá fẹ́ wà polite. Mo ní, "Who are you?" Màá post ẹ̀ fún yín. Mo ní, "Who are you?" Ó ní, "Your lover boy from Italy." Mo ní, "This is highly rude and out of order. I don't have a lover boy. Too old to be your mother." Nǹkan tí mo kọ sí ni. Ó wá reply mi, "African women must give one or two excuses." Ó wá call mi, mi ò gbé. Mo wá reply mi ní, "What do you want from me? Why calling my number? Get the hell out of my phone." Yeah? Irọ́ ni wọ́n pa o. Tẹ́ bá ti rí wọn tí wọ́n láwọn fẹ́ sugar mummy, irọ́ ló bá dé o. Àlàáfíà rẹ̀ ni wọ́n fẹ́ gbà.
Owó tó wà lọ́wọ́ ẹ̀ ni wọ́n fẹ́ gbà, iyì ara ẹ̀ ni wọ́n fẹ́ gbà. Don't you think, don't be deceived. Tó wá sọ fún ẹ pé you are beautiful, it's all lies. Yes, it is all lies. It's for you to be careful and to be actually not just careful, extremely careful. Eh? Èṣù ń dọdẹ ni, wọ́n wá ìpalára fún ẹ. So it's you tó bá fẹ́ parẹ́ ẹ lára ló máa tètè sá lọ fún wọn, because it's all nonsense, rubbish. Ààrẹ Almaroof, ẹ kálẹ́ sà, you are welcome, sir, on board. Ẹ ṣé gan ni o, bàbá mi, ẹ kú ọjọ́ mẹ́ta, mi tètè rí yín ní sẹ́, ẹ má bínú sí mi. Ẹ kálẹ́, God bless you, ẹ pẹ́ fún wa. Plan B Fuji ní Mummy Àbíkẹ́, I'm grateful for your insight. Oh well, ẹ ṣé, ká dúpẹ́ lọ́wọ́ ara wa, ká dúpẹ́ lọ́wọ́ ara wa fúnra wa. Alátiṣe òun ló máa ti ṣe ara ẹ̀. Don't get me wrong, let me say this, ẹ̀yin ọkùnrin tẹ́ wà ń bí, because àwọn alálùbáríkà ọkùnrin lèmi máa ń ní lórí péjì mi. Èmi ò ní àwọn olórí burúkú tó ń pa obìnrin jayé lórí péjì mi, tí wọ́n ń jẹ obìnrin, tí wọ́n ń gbowó lọ́wọ́ obìnrin, àwọn ọ̀lẹ́dàrùn, àwọn olè olójú kòkòrò. Mi ò ní wọn lórí platform mi, wọn kì í wá síbí. So àwọn tó wà culture làwọn ọkùnrin tí mo ní ń bíbà. And like I said to you, it's all written for you to know irú ọkùnrin tó lè wá ìpalára fún ẹ, tó lè jẹ́ ìpalára fún ẹ, tó lè sọ̀rọ̀ ẹ̀ di Mike Tyson nínú ayé ẹ. Irú eléyìí tí mo fi ṣe example pé mò ń bá sọ̀rọ̀ léni, mi ìdárúkọ ẹ̀ for confidential reasons. You cannot have conversation, meaningful conversation with such. Ó máa jà ní, bó ṣe ń pariwo mọ́ ẹ ló máa já fún òun ẹ létí. Wá ti mọrú ọkùnrin yẹn pé ó ní anger problem. And people like that, men like that, they are in denial. Wọn kì í fẹ́ kó point it out sí wọn pé, you know what, you need to attend to yourself. Àwọn ọkùnrin tó bá dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn, tí ego ń bá wọn jà, go and find it out. Nígbà tí wọ́n kúrò ní school, wọ́n bá lọ sí yunifásitì kan, kúrò yunifásitì kan lọ sí Cambridge, ibikíbi tó bá wù kán lọ. I'm not talking about physical education, I'm talking about exposure. Ẹ rírú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé wọ́n lè engage in conversation, in communication, ìjà náà máa máa jà, they are too defensive, kíákíá náà máa máa bínú, náà máa máa ronú, wọ́n ní anger problem. Someone like that, tó bá nírú ọkọ bẹ́ẹ̀, tètè suggest kó lọ fún anger management. Even téèyàn bá ní disagreement, you should be able to sit down, face each other. Nǹkan tó ṣe ni, give each other chance to pour out their minds. Bí mo ṣe feel nípa ẹ̀ ní nǹkan tó ṣe ní now, and mi ò dẹ̀ like it, mi find it funny, òun put me down, ó dẹ̀ ń jẹ́ kí n feel this way. I felt so bad yesterday when you did ABCD. They finish yours without being interrupted. Don't let any, set the rules, set the pace. Wípé okay, ṣé wọ́n ló fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀? Sọ tiẹ̀, be quiet. Communication is two ways. Àwọn kan ò lè manage it. We can only come out and chat on social media. But when it comes to physical thing, having conversation, communication, engaging with each other, àwọn kan ò lè manage ẹ̀. Majority àwọn ọkùnrin tán ní ego. Egoism ò lè jẹ́ kán calm, kán farabalẹ̀, kán ní good communication, good conversation, good engagement with another person, either another male like them or a female. Especially tí wọ́n bá ti rí obìnrin yẹn náà, irun orí wọn máa máa dìde lẹ́yọ kọ̀ọ̀kan ni, bí pé obìnrin ò kì í ṣèyàn. You should be able to have a meaningful conversation, engage with each other. Wípé ah, nǹkan tẹ́ ẹ ṣe lánàá yẹn mi ò like ẹ̀, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Then give the other one, the other party chance to express themselves. Wípé okay, bí wọ́n ṣe rí nìyẹn, this is how I see it, without shouting at each other. And that is why sometimes, if you remember, ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ ní anger problem, any mental disturbance in your head, mental disturbance, and if you don't attend to it, ó máa graduate, ó máa di nǹkan sí yín lára. And that is why you see men hitting their wives.
Because wọ́n ti rí i pé wọ́n lè win battle yẹn. Àwọn ọkùnrin tó bá low, tán ní low self esteem, àwọn náà máa ń ṣe bẹ́ẹ̀. Tó bá rí counterpart ọkùnrin bíi tiwọn, they cannot face each other. But tó bá ṣe obìnrin ni, egungun wọn máa máa dìde náà, máa máa gbé sókè náà, máa máa gbé sókè bí páyé fẹ́ parẹ́ mọ́ wọn lẹ́sẹ̀ ni. You should be able to contain yourself and have a meaningful conversation with your wife, with your children. Even àwọn ìwà tí wọ́n wù síyàwó wọn náà máa gbé dára ọmọ. They shout, they scream, they cannot reason. It's a disease. If you don't know, I can assess to tell you that it's a disease and you need to attend to it. If there's anything that is eating you up, tó ń jẹ́ kó o máa present ara ẹ in that manner, go for counseling. You can pay for one online. There's something that is disturbing your mind. There's something that you have experienced as a child that is affecting your presentation, your thinking faculty, your behavior, your attitude, everything about you. It needs to be addressed. If you don't address it, it will get worse and worse and worse every day. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí ibí báyìí, ẹ káalẹ́, ẹ káàbọ̀. Because mo ti máa ń sọ fún wa wípé when you start talking in the public whereby you cannot contain yourself, wàá máa gbóhùn sókè because o ti believe wípé ńgbà tó bá ti kígbe yẹn, then you will be heard. No, you are making fool of yourself. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń ṣe, even obìnrin, you are making fool of yourself. You don't have to shout. You do not have to scream. All you have to do is to comport yourself and engage in a meaningful way. This is what you've done. Even if you think you have this anger management, you need to attend it. They will ask you, they will tell you rather, to jot things down. If you have this anger that once you start talking, you cannot. Ojú ẹ̀ ti máa le bí ojú adófùrọ̀, o ti máa fẹ́ ju ẹ̀ṣẹ́, kìíní kan ti máa máa boil nínú ẹ̀ bí pé kò gbé fún. Get a paper. Write your bullet points down. And when you want to talk to that person, hold your paper and start talking, addressing it one by one. Yeah? By so doing, o ò ní sọ̀rọ̀ jẹnu lọ. Ẹni tó bá ti ní anger nínú ara ẹ̀, in fact, even without planning to kill someone, tí ìbínú yẹn bá ti dé, ó máa rúbọ wọn lójú ni. And ó lè ba nǹkan tí èèyàn ti ń ṣe ní 20 ọdún, ó dẹ̀ lè bàjẹ́ just like that because of their anger. Attend to yourself. You need help. Don't shy away. Don't be in denial. Go and attend to yourself. You can do it without even telling anyone. Go online. Thank God Google is there. Google it. That you're going through ABCD. You need a counselor. You need counseling. You need a counselor to sit down with you and talk through it. Maybe your childhood, your upbringings, your teenage days, things that's happened that you were unable to talk about, to actually discuss it with anyone. A lot of us like to go through one thing or the other back home. Tí irú nǹkan ọmọ tó ti go through trauma àbí abuse láti kékeré, tó bá dàgbà, ó máa fi pé it is a norm láti abuse other people. Wáyé tí anger yẹn máa máa gbé wọn, tó máa máa gbé wọn. You need to calm down. Go for help. Go and seek for help. Just seek for help. And tó bá ti wà too blindfolded with jealousy, and tó bá ti ń jealous èèyàn, ó lè pààyàn o, unknowingly or knowingly. It could be both ways. So you need to start addressing things like that. Even if somebody is spitting fire, you should be able to calm. Irin gbígbóná méjì ò lè ṣiṣẹ́ papọ̀.
Ìwọ tó calm yẹn, you be able to help that one, unless tó bá ti rí pé ó ti kọjá ẹni tí wọ́n lè help. Yeah? Tó bá ti rí ọkùnrin àbóbìnrin tó wà in that manner tí ò dẹ̀ lè calm down, that you've tried, please move away before you get into trouble. You need to move away. You can help them by seeking for help. That is if they are willing. If they are not willing, then move away. Leave them alone to their device, because device ni fún wọn. So, I don't want to take your time. The time is already fast spent, and I'm going to go for advert, and then I'll come back again, and then we will round up. Remember, we are having Abike Ade Foundation annual event and award night this year, October 22nd, at Marriott Hotel in London. So if you want to be part of the day, ticket is £100 per head. But for couple, it's 160. Tọkọ àti ìyàwó bá fẹ́ wá, 160. Ọkọ àti ìyàwó, 160. A table of 10 is £800. So first come, first serve. 22nd of October is on a Saturday. So be my guest. So like I said, àwọn èèyàn ti ń sanwó wọn. Ẹlòmíì ó ní table of 10 lòun fi òun fẹ́ máa san díẹ̀díẹ̀, ó dẹ̀ san 250, wọ́n á máa san títí tóun fi máa san. Yeah, it's allowed. So get in touch. That is my number that has been pinned. So you can contact if you are interested to be part of us. Mọ́mí Ọmọbọ́láńlé Ajífọwọ́bajé, Ẹ̀kalẹ́, Bọ́látitó Victor, and I know some names ti lọ sókè láti nǹkan tí n ti ń rojọ́ tí mi ò wo fóònù mi. So gbogbo yín pátá ni mo kí o, ẹ má bínú sí mi. Ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó ọjà. I'll be back shortly.
Ah, MC mẹnumẹnu, láti jẹta tí mo ti ń pago rẹ, kí ló wá ṣaago rẹ?
Ah, ẹ má má bínú, Honourable Modinat, ó lè jẹ́ network ni, nítorí èmi gan ti ń retí pé yín.
Ah, tó bá mọ ohun tójú mi rí, àṣẹ lóòótọ́ ohun gbogbo tó ń dọ́kọ́ ni wúrà. Nílé ìtura tí mo gbà, ìyà mà jẹ mí o. Ah, bí ẹ̀fọ́ ṣe ń jẹ mí, bẹ́ẹ̀ náà nínú mọ̀nàmọ́ná ń ṣe mọ̀nàmọ́ná. Pàápàá jùlọ yàrá tí mo mú yàrá tì ni wọ́n wá nǹkan tì níbẹ̀. Èyí ló mú mi wà ní àyàfo ọkànfo ìpẹ́sẹ̀mi kò ní di wíwá tì báyìí.
Ah, ẹ má bínú, àti pé ẹ ti mọ tọ́lú yàtọ̀ sí tọ́lù báyìí. Ẹ má làágùn jìnnà, Honourable Modinat. Ìjẹ́ ẹ ti gbọ́ nípa Pentview Lodge and Suites?
Ta ló sọ pé kò pọ̀ kẹ́? OPP ó pọ̀ pa, OPG ó pọ̀ gan.
Ẹ̀hẹ́n, tí mo fi jẹ́rìí rẹ nìyẹn. Ilé ìtura tó ṣe fọkàn tán, tó fi ní lọ́kàn balẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ, pàápàá jùlọ ibi tí mo lè ti ṣe ayẹyẹ ìgbéyàwó mi àti gbogbo àwọn ọ̀rẹ́ mi tí wọn yóò dé sí.
Honourable, Pentview Lodge and Suites kò lẹ́lẹ́gbẹ́. Kò sí irú ayẹyẹ tẹ́ fẹ́ ṣe, event hall wọn kájú ẹ̀. Onírúurú oúnjẹ wo lẹ fẹ́ jẹ tẹ́ ò ní bá níbẹ̀? Àwọn service wọn nìwọ̀nyí: multifunctional hall, executive and private suite, family suite, penthouse suite, private lounge, private gym, recreation facilities, snooker table, table tennis àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Maximum security 100%, 24/7 nínú wọn kò ṣẹ́jú rí. Amúlétutù wọn gàn tutù gírígídín.
Ẹ̀ẹ́n, èyí wà lẹ́nu ò sí nǹkan. Tó bá yàgò kì í pẹ́ mọ́, ó yá, bọ́ sínú ọkọ̀ kó já a lọ.
Pentview Lodge and Suites kalẹ̀ sí
Ròde Domino Estate of Ìjẹ̀dẹ̀ Road, Omitoro Yellow Signboard Bus Stop, opposite RCCC Joyful Assembly.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè Mr. Túndé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07025007592, 07.
Ẹ àkókò lọ̀gá nínú gbẹ́gígbẹ́gí.
Nínú gbẹ́gígbẹ́gí.
Ọ̀gá alákàn níbi ká ṣe po.
Níbi ká ṣe kó.
Mi ò rírú ẹ̀rí, mo rí fashion designer kan, bọ́lá ránṣọ máṣọ. Kì í wọ̀nyàn ó.
Ọlálẹ́ kì í wọ̀nyàn ó.
Kì í wọ̀nyàn ó tó ránṣọ fẹ́nìyàn. Bó ṣe ránṣọ bọ́ba ló tún ránṣọ fún joyè. Bó ṣe ránṣọ ọkùnrin ló tún ránṣọ fún obìnrin. Bọ́lá fashion designer.
Aránṣọ máṣọ.
Fashion designer.
Aránṣọ máṣọ.
Ó ń ta bàtà, ó tún ń ta jewelries.
Aránṣọ máṣọ.
Ọtọ́gẹ̀lẹ̀ gbogbo ẹ̀ ló ń ta.
Aránṣọ máṣọ.
Fìlà.
Tọ̀bán ó ń ràn, ó ń tà á.
Aránṣọ máṣọ.
Ó tún ń ta báàgì.
Aránṣọ máṣọ.
Italian shoes pẹ̀lú tracksuits.
Aránṣọ máṣọ.
Ireland ní Dublin ló wà.
Aránṣọ máṣọ.
+353899556 754 or +353 870 559 513. Hello, hello, Bọ́lá lélẹ̀ gbọ́ yẹn.
Aránṣọ máṣọ.
Kì í wọ̀nyàn ó.
Bọ́lá lè kì í wọ̀nyàn ó.
Kì í wọ̀nyàn ó tó ránṣọ fẹ́nìyàn. Bó ṣe ránṣọ fọ́ba ló tún ránṣọ fún jùjù. Bó ṣe ránṣọ ọkùnrin ló tún ránṣọ fóbìnrin.
Lótìtọ́ ni igi pọ̀ nínú igbó, àmọ́ ọ̀gá ni igi ọmọ nínú ká gbẹ́gbẹ̀du. Tó bá jẹ́ ti ká ránṣọ fún ni kó bá ní mu kó ṣe rẹ́gí. Bọ́lá Fashion ni ẹ wá lọ. Ó ń taṣọ, ó ń ta jewelries, ó ń ta bàtà pẹ̀lú tracksuit, ó tún ń ta fìlà tọ̀bá ríran àti Italian shoes lóríṣiríṣi colour tẹ́ ẹ bá ń fẹ́. Iléeṣẹ́ wọn wà ní Ireland nílùú Dublin. Ẹ̀lú ẹ̀ ló wọn ní +353 870 559 513 tàbí +353 899 556 754. Bọ́lá Fashion House, àkókò lọ̀gá nínú gbẹ́gigbẹ́gi, mo gbà bẹ́ẹ̀.
Bọ́lá fashion designer.
Aránṣọ máṣọ.
Fashion designer.
Aránṣọ máṣọ.
Ó ń ta bàtà, ó tún ń ta jewelry.
Tó, ẹ káàbọ̀ padà sí orí ìkànnì yìí. Mo kí gbogbo ẹ̀yin tí mi ò tí ì kí, tí mi ò rórúkọ yín, Ọlọ́run rí yín. Mo kí Princess Ọmọọba Alànà. How are you, my darling, my pretty princess, my pastor? Ìyá mi Ọlá Marigold, ẹ̀ka lẹ́mà, ẹ̀kújọ́ mẹ́ta, ẹ ṣé, mo dúpẹ́. I will come with ọmọọba Àjọkẹ́. Okay, yeah, àwọn èèyàn ń bọ̀ láti America anyway. Wọ́n máa wá gba award wọn, so we have quite a lot of people calling, I mean, coming from USA, from Ireland, from Nigeria sí award night tiwa ní October 22nd. Is on a Saturday. Be my guest, but then you have to pay on time to secure a place for yourself. So I want to say a big thank you. Ohun tí mò ń sọ tí màá fi kásẹ̀ ètò yìí ni wípé àtọkùnrin àtobìnrin, when you are in a very difficult, tense, stress, toxic relationship, don't wait. Don't wait to be dead, because téèyàn bá ti kú, ó ti tán. The next thing ni RIP. Ọlọ́run ní jẹ́ kán kọ sórí orúkọ wa. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ̀mí ò láàrọ̀. Màmá mi máa ń sọ pé ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan ní 60 seconds, àbí? Wọ́n ní ìṣẹ́jú kan ló wà láàárín ìyè àti ikú. And I want to say wípé ìgbà míì kò tó ìṣẹ́jú, kò tó 60 seconds tí ẹ̀mí fi máa ń bọ́ lára èèyàn. You see, tó bá dẹ̀ ti lọ, àti ìgbọ́ ẹnìkan tó ti lọ tó tún padà wá. A máa ń gbọ́ pé wọ́n ti lọ ni. Somebody was actually discussing with me, Mobalaji Akínoṣu, ẹ̀kalẹ́. Thank you, thank you, Ọmọbalànà. Thank you, princess. Ẹnìkan was discussing it with me, a gentleman. Ó ní ṣé mo gbàgbọ́ nínú reincarnation? Mo ní kí ló mí, kí ló rí? And he said, ó wá sọ àwọn nǹkan tèmi náà ti gbọ́ rí, tí màmá mi ti sọ létí mi rí pé ẹ̀ téèyàn bá kú, wọ́n á tún rí wọn bì kan. Wọ́n sọ ni nǹkan tán rí ńgbà yẹn ni. Yeah, maybe ó happen nígbà yẹn, but láyé tiwa yìí, but bá a ṣe sọ pé wọ́n rí wọn yẹn, how are we sure? Àwọn tó ti lọ, àti ìrí wọn kan padà wá sọ fún wa pé bóyá òun ṣe rí nìyẹn, àti pé àwọn tó padà dé lẹ́lẹ́ẹ̀kejì. We've never seen it. So therefore, don't get killed. Look after yourself. Relationship is not a matter of life and death. It's better to be single and be alive than to be married and be RIP. Yeah? So, Ọlọ́run á dúró ti gbogbo wa. A ní sọra wa nù, a dẹ̀ ní wára wa tì. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀, á di odindi. Àwọn obìnrin kan náà wà o. Maybe last year, àwọn obìnrin náà ni wọ́n ń ṣe, táwọn obìnrin náà ń pọkọ wọn. So don't get me wrong, bó ṣe wà ní àbàtà ló wà ní gbàǹjà, bó ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin.
Wọ́n ní àìrìnjìnà láàrá bukí ọ̀kẹ́rẹ́. Kò síbi tí ìṣe ò sí, kò síbi tí wọ́n ti ń dáná alẹ́, but lẹ́nu ijọ́ mẹ́ta ẹ̀, ó wà too rampant láàrin àwọn ọkùnrin, killing their wives for what? Lórí property wọn. Tó bá ti rọ́kùnrin alápá má ṣiṣẹ́, sá fún kó má lọ gbẹ̀mí ẹ̀. Tó bá ti rí ọkùnrin alápá má ṣiṣẹ́ tó dẹ̀ fẹ́ live well, tó fẹ́ show off, run away for your life. Is a sign. Táwọn obìnrin bá ń fall in love, a máa ń fall in love pẹ̀lú brain wa nínú ẹ̀. Don't fall in love with your brain. Fall in love while your brain is alert and you can see everything, read meanings to everything. It's better than to be dead. So àmọ̀ràn mi nìyẹn o fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Mo kí ìyá wa Eunice Ládìpọ̀, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Ibi báyìí láti máa ń bára wa sòótọ́ ọ̀rọ̀. Àwọn òǹjà ń bí àdẹ kì í ṣe fracas ń bí. Ìwọ tó bá ń wábi tán ti ń búyàn, tán ti ń ṣépè, tán ti ń ba ayé èèyàn jẹ́, you cannot get it here. So àwa tá a wà civil, tá a fẹ́ learn, tá a mọ nǹkan tí wọ́n ń pè ní ilé ayé, tá a tún fẹ́ mọ̀ sí i. If you want to take risk, ilé ayé risk ló fún fún. Even going out, even going to work, even sleeping, even eating, risk ni. Omi máa ń pààyàn lórí, oúnjẹ máa ń sá pààyàn lórí téèyàn ń gbàbẹ̀ lọ sọ́run. Don't you know? Risk ni gbogbo ẹ̀. But for you to take a risk tó lè gba ẹ̀mí ẹ lọ, bí lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin, you have to take your time. Take your time. Don't be in a haste. Do not be in a hurry. Be wise. Be wise. Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Mo gbà ládùúrà wípé a ní rí ẹni kíkú láàrin wa o. Tá a bá, mo máa ń sọ fún wa pé let's be each other's keeper. Fojú sí ọ̀rẹ́ ẹ, kò ń ṣe àwọn ọ̀rẹ́ àbòsí tá à ń bára wa ṣe, ọ̀rẹ́ kábàániláyé jẹ́ tá à ń ṣe pẹ̀lú ara wa. Kò sí ọ̀rẹ́ òtítọ́ kankan àfi Jésù. Jésù àdẹ̀rí sójú, but you can have relationship. I used to kó wèrè ká síwín. I have so many friends all over. Mo believe pé, ah, mo lọ́rẹ̀ẹ́. Irọ́ ni o. Aṣekúpa ni ọ̀rẹ́, òun ló pọ̀ jù nínú àwọn ọ̀rẹ́ tá à ń kó kiri. Ó máa ń pẹ́ kéèyàn tó mọ̀. Ọlọ́run má jẹ́ kó pẹ́ fún yín kẹ́yìn tó mọ̀, nítorí ó pẹ́ káwa tó mọ̀. Tó bá sọ pé fi ọ̀rọ̀ ẹ sínú, má bọ́ rẹ̀ sọ, ó ní tí wọ́n rí. Ẹni tó bá ti ń lara bó ò ní nǹkan kan táwọn ní gbogbo ayé yìí, tó bá ti ní ẹ̀mí kan máa lára ẹ̀, they can kill you. Don't trust anyone. You don't trust anyone. Be careful. Jẹ́ kí gbogbo ojú ẹ kó máa ríran. Jẹ́ wà alert at all times. Know your environment. Know what is going on. Don't eat anyhow. Don't talk anyhow. Don't trust anyhow. Nobody is to be trusted, including me. Don't trust me. I'm a human being. Do not trust me because I don't trust you. And I will not trust you. So don't trust me. But we can have relationship without trusting each other. There must be a barrier, a line. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. I don't know how to stress it more than bí mo ṣe sọ yìí lọ. Eunice Crystal African TV, long time, sir. How are you and the family? Thank you, thank you, thank you, everybody. Thank you, Princess. Thank you, Lola Martins. Thank you so much. Mo ní wọ́n ṣe sọ wípé àwọn tó ń bẹ́ ẹ jẹ, àwọn tó ń bẹ́ ẹ mu, àwọn gan lọ̀tá ẹni, ọmọ aráyé gbẹgẹ́, ẹ má ṣe gbára lé wọn. Ọmọ ọ̀rẹ́ Ṣíyèrè ló lọ sọ àwọn tó close mọ́ ní Ireland ń bí àbí tó ń pè Nàìjíríà pé mo ti ra lé mi, mo ti kọ́lé mi tán o, mò ń bọ̀ o. Ẹ rò bí gbogbo èèyàn tó ń bá yín máa ṣọ, gbogbo èèyàn tó ń bá yín lọ sóde, àwọn lọ̀rẹ́ yín. You will be deceiving yourself, because Ọlọ́run bá ṣí wa lójú inú ni tá a rí ọ̀tá tẹ́ ẹ ní tèmi ní àṣà eré kàbàkàbà, ṣùgbọ́n Ọlọ́run ò fún wa lóore ọ̀fẹ́ yẹn.
Òun ni òṣì, òun lọ́lọ́run ṣe ń jẹ́ arínúróde olùmọ̀ràn ọkàn táwọn ò dẹ̀ mọ àmọ́nú ojú nìkan là ń wò. So it is well with everybody. I am going to bring the program to an end. I want to appreciate every single one of you. Thank you so much for being here. Thank you for sharing the program. Thank you for standing by me. Thank you for being there all the time. I know I don't come across as a blogger that comes out every day. I don't have such energy. Ṣé àwọn pé a yàtọ̀ síra wa, body wa dẹ̀ yàtọ̀ síra wọn. I don't have such energy. I am damn too busy. Kí n tó lọ síbi iṣẹ́, kí n tó lọ tọ́jú ọmọ ọmọ, kí n tó wá tiẹ̀ ráyè fúnra mi, kí n tó ní mo fẹ́ wá ṣe chat. Especially when I'm not getting a dime from Facebook. So it's not because of the money. Èmi ń ṣe chat tèmi ká bàa lè rí nǹkan kan tá a máa mú tó máa wúlò fún wa. That's why I'm doing it. So when you don't see me, ẹ má rò pé, oh, ó fi wá ṣakọ ni, ó ti lọ ni. No, in fact, I'm supposed to be coming out at least twice in a week, especially nítorí àwọn tó sanwó advert fún mi. But I am struggling at the moment because of my responsibility as a grandmother and still working. I'm still working. Àìmọye èèyàn ló ti fi bú mi pé àgbà àyà, ó yẹ kó ti retire. Retirement age is 67. I am not even 62 yet. Retirement age is for female is 67. Àfàìmọ̀ kan máa increase here. So mi ti ẹ̀ tí 62. Mo dẹ̀ ń bẹ Ọlọ́run kó fún mi lókun àtagbára because wọ́n ní tí Ọlọ́run ò bá ti dá mi lọ́wọ́ iṣẹ́ dúró, màá ṣiṣẹ́ títí di time mi ni because NHS ni mò ń bá ṣiṣẹ́. The many years tí n bá lè ṣiṣẹ́, the more pension ni mo máa gbà. Ìgbà tí mi bá dẹ̀ ní ọ̀nà míì tí mi lọ́wọ́ ẹni tí mo ti ń gbowó, tí mi lọ́kọ, tí mi lálẹ́ tó ń kówó fún mi, yes, then I have to work. Tọ́lọ́run dẹ̀ ṣe fún mi lókun àti agbára láti ṣiṣẹ́. So I don't care tí nǹkan bá bú mi pé àwọn àti àgbàyà at 62 wọ́n wáṣẹ́ mọ́yà. I have to wáṣẹ́ mọ́yà because iṣẹ́ ò kì í pààyàn, iṣẹ́ ẹ̀ ló ń pààyàn. When you stop yourself from working, ìwọ tó ti wà active tó wá dẹni tó ń sùn, tó ń jí, tó ń jẹun, tó ń sùn. Number one, irú èmi ti ọ̀rọ̀ bọ̀, I'm prone láti tètè put on weight, number one. Number two, ó wà depressing sitting down at home not doing anything and you'll be spending money. Tí mo gba pension mi sí, mo ti entitled sí pension mi láti age 55 years. Ká ní mo ti gbà á, màá ti ná débì kan. Owó tó ṣiṣẹ́ kún ó máa tán eventually, no matter how careful you are. Yes, mi ì dẹ̀ tí mọ business kan tí mi ò tí ì ṣe rí tí mo fẹ́ ṣe àbí tẹ́nìkan ò tí ì ṣe rí nsìn mo fẹ́ kó pension mi lé lórí. So Ọlọ́run sì fún mi lórí ọ̀fẹ́ láti lè máa gbé body mi. So I'm going to continue to work. Tọ́lọ́run bá fún mi ní that orí ọ̀fẹ́, I work till that age 67. So àwọn tó ń pè mí pé ẹgbẹ́ ti retire, I'm not going to retire. Torí Ọlọ́run ò tí ì retire mi. Ọlọ́run fún mi lókun àtagbára, mò ń gbé ẹsẹ̀ mi, mò ń ká ọwọ́ mi sókè, mò ń gbé ara mi. I can do everything tí mo fẹ́ ṣe. Glory be to God. And I will continue to do that thing tí Ọlọ́run fi sí mi lọ́wọ́ láti ṣe. So please bear with me. I'll continue to come out. I'll try as much as possible, twice in a week or even more. But bear with me as your years so shall your strength, ma. In Jesus' name. May I claim it, my prophetess, Princess Omoba Alano. Thank you so much. Eunice Ladipo, don't listen to them, they are just being jealous. Ẹ ṣé jàre ìyá mi, I don't. Mọ́mí mi Gladys, ẹ ṣé, I don't listen to them because Ọlọ́run ló fún mi lókun àtagbára. So kí ni mo fẹ́ máa jókòó sílé fún? Kí ni mo fẹ́ máa fayé mi ṣe? Ẹ́ yéèyàn bá lọ́kọ gan tó bá ń rí ẹ lójoojúmọ́ máa sún ẹ. You ẹ súnra yín because you see yourself every second. So an idle hand, kí ni wọ́n ló máa ń ṣẹlẹ̀ sí? And because I don't want to be idle, so I have to work. So tí mi bá ti lọ bí iṣẹ́, mo wálé mi, or kí n lọ sí ọ̀dọ̀ àwọn grandchildren mi ló bá tán. So má kẹgbẹ́kẹgbẹ́, má kọ́ rẹ̀ mọ́.
Ọ̀rẹ́ ló ń ṣekú pa ni, sún fọ̀rẹ́. So ṣé kí wọ́n jókòó sílé kí n máa ṣe kí n máa ṣojú mímì mi? I have to work and earn money and earn money, and that is what I'm doing. So bear with me. Mo dẹ̀ fẹ́ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ṣe advert lọ́dọ̀ mi. Majority yín, mi ò mọ̀ yín rí. You just love me for pé èèyàn méjì mẹ́ta ló ń wo wà ń bí báyìí, a kì í pọ̀, ṣùgbọ́n you love it like that because ẹlẹ́ẹ̀fẹ́ wàhálà lẹ ṣe wá sọ́dọ̀ mi. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn-án. Mo gbà ládùúrà fún yín wípé ẹ máa rí tà o, ọjà ajé á máa wọgbà yín o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì mi ń bí bàbá ṣe pọ̀ tó, tẹ́ bá fẹ́ raṣọ, TJ Boutique wà ń bẹ̀, Àtinúkẹ́ James Adélùgbà lórí Facebook ó wà ń bẹ̀. Cream ẹyọ kan ṣoṣo ni mò ń lò. Ẹ̀yin náà rí wípé ara mi ń better sí lójoojúmọ́. Màá polówó cream yẹn fún yín lẹ́ẹ̀kan sí. Cream kan ṣoṣo ni mò ń lò, mi ò lọ síwájú kí n máa lọ sẹ́yìn. Magic Touch ni cream tí mò ń lò. Mi ò káàkiri mọ́, mi ò bá wọn try lè try yẹn mọ́. Magic Touch, Èkó ni wọ́n wà. Tẹ́ bá ti order cream yín, bẹ́ẹ̀ bá fẹ́ pupa, tẹ́ fẹ́ dúdú, tẹ́ fẹ́ maintain colour yín, tẹ́ kàn fẹ́ máa glow, kẹ́kàn máa dán lójoojúmọ́, Magic Touch ni. Kò ní kẹ́míkà kankan nínú. Àwa tá a dẹ̀ ti bára jẹ́ tẹ́lẹ̀, tá a fẹ́ máa tún ṣe lọ bíi tèmi báyìí, Magic Touch náà ní kẹ́ lọ. Kò sí ohun tí a fẹ́, gbogbo bẹ́ẹ̀ bá ṣe fẹ́, wọ́n ní listening ears. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe fẹ́, kẹ́ tó ṣẹ́jú yín páká báyìí, order yín ti dọ́dọ̀ yín. Kódà tẹ́ bá ti order, tẹ́ ẹ̀ ń sanwó lénìí, tó fi máa di ọ̀túnla, DHL ti dẹnu ọ̀nà yín, wọ́n ti gbé wá fún yín. Magic Touch, ẹ jẹ́ kí n polówó ọjà wọn ká tó máa tẹ̀síwájú.
Ìrédé o fún gbọmọtòmùwà pátápátá. Ǹjẹ́ tiẹ̀ ti gbọ́ nípa ìpara àràmàǹdà kan tó ti kalẹ̀ síta báyìí o? Kí lorúkọ ìpara yìí ń jẹ́ àti pé ṣẹ́wó gan ló ń ṣe? Ìwọ tí gbogbo ara rẹ tó ti bọ́ọ̀nù, ìwọ tí ìtànnáàrùn ti ba ara rẹ jẹ́, ìwọ tí gbogbo ara rẹ tó ti hunjọ tó dàbí àgbàlagbà, kíákíá tó ń bá bẹ̀rẹ̀ sí lo ìpara yìí, kíákíá ni àwọ̀ rẹ máa padà sípò. Ìpara yìí dáa fún ọmọdé àtàgbàlagbà, gbogbo ara tó hunjọ. Orúkọ ìpara yìí ti ń jẹ́ Magic Touch Skin Care. Orúkọ ìpara yìí, ibo ni wọ́n wà gan pàápàá tẹ̀sí lè rí? Ọ wà ní nọ́mbà 11 West Road, Aṣíòyà Àbá, Lagos. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08038190844. Àwọ̀ ní ẹwà, ẹ ra ìpara yìí láti tún ara yín ṣe.
Tó, ẹ ṣé, mo dúpẹ́. Àwọn kan béèrè pé ṣé wọ́n ń ship lọ sí USA. Kò síbi tí wọn kì í ship ẹrù lọ. To be honest with you, I'm going to say this, and I'm sorry, Magic Touch, because I have to say this and I have to be honest. Cream tó yẹ kán gbé wá fún mi, ó sọ pọ̀. Tẹ bá rántí pé mo já lórí show lọ́jọ́ yẹn, cream mi ò bá pé. Àṣé àwọn DHL tán gbé ọjà fún wọn lọ send part of my cream. Ẹnìkan náà ní cream ní US. Ẹ̀yin tẹ́ ń béèrè pé ṣé wọ́n ship lọ sí US, kò síbi tí wọ́n ship lọ ní àgbáyé. Wọ́n wá gbé cream tèmi, half of my cream, ó lọ sọ́dọ̀ ẹ̀ nìyẹn. Bọ́ọ̀sì náà dẹ̀ di tèmi sí lọ́tọ̀ pẹ̀lú àdírẹ́sì mi. DHL ó wá lọ já, ó wá tún dì, tèmi wá lọ sọ́dọ̀ ẹlòmíì. Wọ́n ní láti pe ẹni yẹn, èmi àtẹni yẹn àti Magic Touch àjọ wà lórí three-way call, and the woman was apologizing, saying, "I'm sorry, madam." I said, "It's not about being sorry. I need my cream," because kó tó tún débí báyìí, we argue. Do you know what happened? Magic Touch sọ pé, "Mummy, ẹ má bínú, I'm sending you another one." Àná ni mo ṣe gbà another one yẹn, kò dẹ̀ pẹ́. It was it not last week ni mo já tí mo ń complain pé ọjà mi ò pé? Mo ti gbà mí. So kò síbi tí wọ́n ship lọ. So whatever colour tẹ́ ẹ bá ní tẹ́ fẹ́ jẹ́, mi ò bóra. Ẹ lè sọ pé ẹ̀yin ò bóra o, èmi tone, mo lo cream, kò sí ohun tó ń parọ́ ń bẹ̀. Gbogbo yín lẹ́dẹ̀ mi kì í lè gbójú mi síta, màá ti kun layers upon layers. Àìmọye ìgbà ń sìn, màá wẹ̀ mi tiẹ̀ ní bọ́dà àti makeup ojú mi, mò ń lọ tèmi nìyẹn. Iṣẹ́ Magic Touch nìyẹn. So ẹ pè wọ́n, wọ́n á dá yín lóhùn lọ́gán. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn dòwò pọ̀. Gbogbo àwọn tó ń polówó ń bíbà, àwọn TJ Boutique tí wọ́n ń taṣọ, US ni wọ́n wà. In fact, mi kì í rán woman yẹn létí wípé owó wọn ti due nígbà tí wọ́n á san owó.
Níwájú ogun ayé àti tọ̀run, mi ò kí ń rán wọn létí. Mi ò tí rẹ́ni tí mo rán létí nínú wọn kí wọ́n tó sanwó mi. So ẹ jọ̀ọ́, mo fọlọ́run ọba bẹ̀yìn, if you love me, you love my dog. Ẹ bá mi patronize gbogbo àwọn tí mò ń polówó ń bí. Toast Catering Services wà ń bí báyìí fún gbogbo ṣíṣe yín, ọjọ́ òbí, ìkómọjáde, ìsìnkú àgbà, alága ìjókòó àbí weddings. Ẹ bá mi contact Toast Catering Services. Tẹ bá ti jó oúnjẹ wọn, ẹ ní fẹ́ jẹ̀mí mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ wà bí Bukola Ọ̀jẹ̀wọlé Lawrence, mọ́mì Pópó Ọláfọlákẹ́ Ìdòwú ní "I'm still wáṣẹ́mọṣẹ́ at 63 o. Don't let them deceive us o. Àánú la rí gbà." Àdé orí ọ̀kìn. Ẹ ṣé, sister mi. Deaconess Veronica Olùkàn, congratulations for today. Wọ́n ṣí school wọn. Àwọn èèyàn méjì tó lọ represent mi ń bẹ̀ lónìí, wọ́n ní láti sọ fún mi, wọ́n ní ibẹ̀ yẹn tóbi o. Wọ́n ní three stories ní school yẹn. Wọ́n dẹ̀ tún ní àwọn kinní. Wọ́n ní ilẹ̀ tí wọ́n nìkan gbà bẹ́ẹ̀ yẹn pọ̀ lọ rẹpẹtẹ o. Wọ́n ní wọ́n náwó síbẹ̀ yẹn o. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní iṣẹ́ tó ń ṣe ní London bíi nìyẹn. Wọ́n ní schools, nursery schools méjì ní Deaconess Veronica Olùkàn tí wọ́n ní sí London. Àwọn tí mò ń bá tò nìyẹn. Ó ti pẹ́ tí mo ti bó oríṣiríṣi èèyàn rìn. Mo ti wá ń choose àwọn tí mò ń bá rìn, àwọn tó máa mú mi mọ̀nà, àwọn tó máa mú mi jánà, àwọn olóríire èèyàn. Àwọn ni mo bá tò lately nsìn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí wọn kì í ṣe. Ó dà pé mi nìkan ni mo ń ṣe nǹkan tí mo ń ṣe, nítorí pé nǹkan tí n dẹ̀ ti ń ṣe látàyè lọ lùgáàdì ni. Otherwise, moving with people like this, high class, kò yẹ kí n máa bọ́ sí orí social media, but nítorí pé nǹkan tí mo ti ń ṣe ni wọ́n allow me to continue, and that is one of the reason, more reason tá a fi lè rí mi níbi ìsọkúsọ, ìṣekúṣe nìyẹn. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ Deaconess Veronica Olùkàn. Congratulations for the opening of your new nursery and primary school in Nigeria, Lagos, today. Mo rí fídíò ẹ̀. Tẹ́ bá fẹ́ kí n show yín kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n fídíò díẹ̀ wọ́n jù sí mi. Well done, ma. Nígbà tẹ́ ń give speech yín, yeah, wọ́n jù sí mi. Congratulations, ma. Wọ́n ní, "Good evening, ma. Thank you very much, ma, for supporting Bright Explorers launching financially. God bless you, ma. Much appreciated. God bless you." Ilé la fẹ́ fún wọn, kí la fi ń support wọn náà tẹ̀? Kí lẹ fẹ́ fọlọ́wọ́? Ọlọ́run ti bless wọn. Ọlọ́run á dẹ̀ máa bless yín síwájú sí i. Ọmọọba lànà, wọn ní the basis of their complaints of you is all about envy and jealousy. More money jàre, màámi, and you will have good health and long life to enjoy your wealth. Thank you, my princess. Thank you so much. So shall be unto you as well and to every one of us. Odeyemi Wale, good evening. Oladimeji Obagulo, thank you so much, my darling brother. Do they ship to USA? Yes, they do. I'll speak to you, princess. They do. Are they on Instagram, ma? If yes, what is their handle to check them? Cut to check them out, ma. I'll send it to you, ma. I'll send it to you. Toluwalashe Joy, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. And I want to appreciate you. I cannot stop appreciating you. So, because mo wo bẹ́ẹ̀ ṣe bá mi ṣí àṣọ yìí, ẹ̀rù Ọlọ́run bá mi wípé really? Ah, ẹ̀rù Ọlọ́run bá mi. Àti ní 141 shares pẹ̀lú ìwọ̀nba àwa tá a wà ń bí báyìí. That is, you really, really enjoy the show, and this is what we need. So if there's anything tẹ̀rí ní vicinity yín that we can learn from, please contact me. That is my number, 07904172239. That is the number to contact me from. Please contact me. We need to start learning from each other and being each other's keeper. God bless you all. I'm going to be leaving you, but I need to. Ẹ má gbàgbé, Abike Ade Foundation Award Night event and award night is on the 22nd of October. It's on a Saturday ní Marriott Hotel in London. So if you want to be part of it, get in touch with me. We are selling the ticket, is £100, but for couple, 160. For a table of 10, Is £800. So get in touch with me. First come, first serve. At the limited seat. So God bless you all. Let's go to the advert line and then I'll be going. God bless you. Thank you so much. I love you all.
Ẹ o, ọmọ tó set tàbí ọmọ tó dùn, ẹnu lásán kọ́ ló fi set o, aṣọ ló wọ̀ tó fi dúró déédéé. TJ Boutique ló wà ní òrò tó rò fi ń ké. Ṣé wọn náà fẹ́ set àbò fẹ́ stand out láàrin ẹlẹgbẹ́ rẹ̀? Tọ́ra ṣàṣà lọ sí TJ Boutique. Àwọn ọlọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́ nínú aṣọ ìgbàlódé. Ìwọ náà dùn wò, wàá tún dojú gbèsè for your luxurious gowns, chic tops fáwọn ọmọ ẹ̀lẹ̀, àwọn ọmọ tó sọ́pù tó dẹ̀ dùn wò láwùjọ, pants, branded shoes and bags, laces àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ from Turkey and Dubai. Ẹ kàn sí Àtinúkẹ́ James Adelugba lórí Facebook tàbí WhatsApp lórí +012408382 606, message only. TJ Boutique, ilé iṣẹ́ tó ń fúnni lẹ́wà. Aha! Tó o bá wà nílùú Amẹ́ríkà tó o dẹ̀ fẹ́ ṣe ayẹyẹ tó make sense, A to Z ti wà níkàlẹ̀ fún gbogbo irúfẹ́ aṣọ ẹbí tí o fẹ́: shoes and bags, wigs, velvet, wool, aṣọ òkè, lace àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Don't hesitate at all. Ìwọ ṣàrọ̀ra kàn sí A to Z lórí +013012564 347. Wọ́n máa fún ẹ ní nǹkan tó o fẹ́, torí pé ohun tó ń wá lọ sí Ṣòkòtò ó wà lápò ṣòkòtò ẹ. Àìrìnjìnà làìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. A to Z, bó jẹ́ skin care ní tàbí àwọ̀ rẹ̀ ń wò bàìbàì, o fẹ́ máa glitter àbí o dẹ̀ fẹ́ máa glow, o fẹ́ wà attractive àbí o dẹ̀ tún fẹ́ wà sexy, ṣáà ti kàn sí Princess fún skin lightening lotion lórí WhatsApp +013012564 347. For more enquiries, contact www.princessluxuryskincare.com. A to Z, ọ̀gá nìkan láwùjọ òkúta.
Tó mo kí yín káàbọ̀ padà sórí ìkànnì yìí. A máa máa fi eléyìí ṣe ìlọ báyìí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé Ọlọ́run ò fi yín sílẹ̀. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n àwọn àbúrò mi, ìyá àwọn ọmọ mi kan, àtàwọn tọ́lọ́run jogún fún mi, àtàwọn tó mú mi ní ìyá tí Ọlọ́run kẹ́ fún mi. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, mo mọ̀ ọ́ lóore, mi ò dẹ̀ fi yín ṣeré bó ṣe lè kó mọ̀. Ẹ má gbàgbé pé Yorùbá Nation òun ni mo máa padà wá sọ̀rọ̀ lórí ẹ̀. Mo sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo ní ẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, Yorùbá Nation kọ́, Yorùbá Nation ò lọ anywhere. A sì wà lórí Yorùbá Nation and gbogbo wa la jọ máa débẹ̀. I'll come back, kì í ṣe lónìí, láti sọ̀rọ̀ lórí Yorùbá Nation when the time comes. I want to appreciate every one of you and I want to say big thank you to you for being part of my life. And for those of you, ẹ má gbàgbé pé alága ni mí, yeah? Alága ni mí, gbogbo alága all over the world, gbogbo wa la ní T-shirt yìí. But when you see them, Ankara wa, I wear it ní the next show mi. Look at the back. Alága ni mí, yes, alága òun ni mí. So fún alága ìdúró, alága ìjókòó, ẹ kàn sí iléeṣẹ́ Àbíkẹ́ Adé Communication Limited. A ní Àbíkẹ́ Adé Communication Limited, a ní Àbíkẹ́ Adé Foundation. So a dẹ̀ ní Crystal African Television. So contact me for your alága ìdúró, alága ìjókòó. Kò sẹ́ni tó mọ̀ pọ̀n bí ọlọ́mọ. We are so many, but kò sẹ́ni tó mọ̀ pọ̀n bí ọlọ́mọ. So if you want professionalism, contact Àbíkẹ́ Adé Communication Limited. Ẹ jẹ́ kí á wá di call up to your event. Gbogbo àwọn tá a dẹ̀ ṣe fún wọn kì í fi wá sílẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ pè wá ní ọ̀sẹ̀ tí a lò tán. So this week, I did alága ní ọjọ́ Saturday and Tuesday. So kò dẹ̀ síbi tá a lè lọ, anywhere in the world, America ní, Nigeria ní, Europe ní, anywhere. Just contact us on time. Summer is already here, so let us have your event on time. And I want to say thank you. Have a lovely night and have a beautiful weekend. Thank you so much. I love you all. Thank you for being there. Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó dàárọ̀. Nọ́mbà mi ni wọ́n pin síbẹ̀ yẹn if you need to contact me. So good night. Títí dìgbà tá a fi máa pàdé, ire lójú owó ń rí. Mi ò ní wá yín tì, ẹ̀ ní dẹ́bọ̀ àti rí mi.
Mi ò ní fi RIP dá yín mọ̀, wọn ò ní gbé fọ́tò tèmi jáde fún RIP. Ikú ò ní pẹ́ nìkankan láàrin wa. Gbogbo ẹni tó bá ro kúrò yín, tó ro kúrò mí, ẹ àwọn náà máa ṣíwájú wa lọ, torí kò tí ì yá wa, ọ̀tọ̀ọ̀tọ̀ la wá, èmi àtẹ̀yìn. Ẹ ẹ̀mí wa á gùn nínú àlàáfíà wọn láti máa lò gbèsè ayé wa gbogbo. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you so much. Have a good night. Bye bye. Admin, God bless you. Love you always. I cannot love you less. God bless you. Good night.
Àbíkẹ́ Adé Foundation sóyin ni, Àbíkẹ́ Adé Foundation sí iyọ̀ ni, òṣùpá fẹ́gbẹ́jẹ ìràwọ̀ ọ̀tá ni, Àbíkẹ́ Adé yìí ó ta lẹ́nu.
Ọlọ́run ọba tí kì í kú, kò ní yípo padà lórí ayé mi bí mo ṣe jó. Ọlọ́run ọba tí kì í kú, kò ní yípo padà lórí ayé mi. Ẹ wá bá mi jó.
Májó májó.
Májó májó.
Májó májó yéye.
Májó májó.
Ọ̀rọ̀ mi ti já sí pé kò ṣe o.
Májó májó. Yẹyẹ orí adé. Bàbá mi jó.
Ọmọlọ́lá mi tó mi.
Bàbá mi jó.
Victoria Adégòkè.
Bàbá mi jó.
Aláṣẹ Àbíkẹ́ Adé Foundation.
Bàbá mi jó.
Ọmọ Ìjẹ̀ṣà òṣèré o nílẹ̀ òbí.
Bàbá mi jó.
Ọmọ Rajilala ẹ̀ṣọ́.
Bàbá mi jó.
Àdìgbòjòjúmọ́ dára bí èébì.
Bàbá mi jó.
Arìnrìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn.
Bàbá mi jó.
Ẹgbẹ́ ọdún wa bí jẹ́ òkè lomi fi ṣe.
Bàbá mi jó. Ọlọ́run ọba tí kì í kú, kò ní yípo padà.
Ìràwọ̀ ọ̀tá ni Àbíkẹ́ Adé yìí ó ta lẹ́nu.
Ọlọ́run ọba tí kì í kú, kò ní yípo padà lórí ayé mi bí mo ṣe jó. Ọlọ́run ọba tí kì í kú, kò ní yípo padà lórí ayé mi. Ẹ wá bá mi jó.
Májó májó.
Májó májó.
Májó májó yéye.
Májó májó.
Ọ̀rọ̀ mi ti já sí pé kò ṣe o.
Májó májó. Yẹyẹ orí adé. Bàbá mi jó.
Ọmọlọ́lá mi tó mi.
Bàbá mi jó.
Victoria Adégòkè.
Bàbá mi jó.
Aláṣẹ Àbíkẹ́ Adé Foundation.
Bàbá mi jó.
Ọmọ Ìjẹ̀ṣà òṣèré o nílẹ̀ òbí.
Bàbá mi jó.
Ọmọ Rajilala ẹ̀ṣọ́.
Bàbá mi jó.
Àdìgbòjòjúmọ́ dára bí èébì.
Bàbá mi jó.
Arìnrìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn.
Bàbá mi jó.
Ẹgbẹ́ ọdún wa bí jẹ́ òkè lomi fi ṣe.
Bàbá mi jó. Ọlọ́run ọba tí kì í kú, kò ní yípo padà lórí ayé mi bí mo ṣe jó. Ọlọ́run ọba tí kì í kú, kò ní yípo padà lórí ayé mi.